Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, according to the time tí mo bá dé báyìí. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Mo tún ti lọ grab ẹ̀ wá. Tẹ́ bá ń gbọ́ wípé wọ́n máa fà á já 2025, godmother before before àti godmother recent àti goddaughter, ah, ṣẹ́rí wọ̀ títí wọn, fracas wọn ó máa ju ti tẹ́lẹ̀ lọ. Ẹ gbọ́ mi, ṣẹ́rí gbogbo fracas tá ti rí lórí social media, gbogbo gbàsgbòs látún lọ́sì tá ti ń rí, eléyìí máa ṣe kí ni, ó máa bad jù bẹ́ẹ̀ lọ pẹ̀lú ìkóríta tí wọ́n ń wọ lọ yìí. Godmother jáde, godmother new one, ó bọ́ta, ó pariwo bí goddaughter before before, godmother before before bó ṣe ń gbé cocaine. Ilé ayé, ẹ jẹ́ àṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ah, mi ò fẹ́ sọ̀rọ̀, ẹ kàn jẹ́ ká lọ wò, ẹ jẹ́ ká sáré fojú lóúnjẹ, ẹ jẹ́ ká sáré wo bó ṣe ń lọ. Ṣẹ́rí, ẹ̀yin tó bá yẹ pé orí péjì nìkan lẹ ti ń wò mí, ó better kẹ́ lọ wò mí lórí Lady K News Carrier o. Ibẹ̀ ni mo gbé ti godmother before before, godmother new one, ibẹ̀ ló wà. Kẹ́ lọ gbọ́ bó ṣe ń gbé cocaine, ibẹ̀ mo gbé sí. Ibẹ̀ ni mo gbé sí. Ó better kẹ́ follow gbogbo péjì wa o. Èmi á máa bá yín gbé wá. Ṣé wá mo ṣe ń gbé kinní ìwá, mi ì gbé wá pé kábélé ìjà, kábélé ìjà. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ pé Lady K fans nìyí, ẹ̀yin ìyá mi alálùbáríkà, ẹ̀yin bàbá mi alálùbáríkà, ẹ má bínú, òtútù yẹn pọ̀, mo kà kọ̀pọ̀ ni. Ohun tí mo torí ẹ̀ gbé wá ni pé ká fi kẹ́kọ̀ọ́. Ṣe rí àṣírí táwọn godmother méjèèjì ń tú yìí, ẹ̀kọ́ ni mo fẹ́ ká fi kọ́. Bánú sọ, má ṣe bá ènìyàn sọ. Níra ẹ, má sọ pé o níyàn. Trust nobody. Òun lọ́rọ̀ fracas wọn yìí. Ẹ̀kọ́ tí mo fẹ́ ká kọ́ nìyẹn. Ẹ̀kọ́ bẹ́nìyàn ṣe ń gbé nǹkan sínú. Inú tó gba ọmọ fún oṣù 9, ó yẹ kó gba ọ̀rọ̀, ó yẹ kó gba àṣírí tó lágbára. Nǹkan tí mo fẹ́ ká ṣe kí ni ká kọ́ nínú àwọn videos yìí nìyẹn. Mi ò gbé wá pé káwa náà wá bá wọn bó bóyá godmother before before àbí recent godmother àbí goddaughter. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká fi tiwa ṣe titiwa. Wọ́n ní ọgbọ́n ọlọ́gbọ́n lèèyàn fi ń ṣọgbọ́n, òun ni kẹ́ jẹ́ ká fi ṣe. Ìrírí ayé, ìrìnkèrindò fèyí kọ́gbọ́n, òun ni fídíò wọ̀nyí. Ìrírí ayé, ìrìnkèrindò fèyí kọ́gbọ́n, òun ni mo fẹ́ ká jẹ́ ká máa fi ṣe. Ẹ má jẹ́ ká bá wọn ṣe kí ni, ká bá wọn pẹ̀lú ọ̀bọ jáwùrà. Ẹ wo, àwọn ń ta aṣọ ń bí, àwọn aṣọ tó fine, tó fine, tó fine, tó mú yes. Tẹ bá ń wá, ẹ máa bọ̀ wá sọ́dọ̀ Lady K. Àwọn latest designer, àwọn fine fine designer, àwọn ready to wear tí ẹ nídàá ti ṣẹ̀ṣẹ̀ máa wá tailor, ẹ máa bọ̀ wá sọ́dọ̀ Lady K. Ẹ̀yin tẹ bá rí wípé ẹ ní tailor, ẹ dẹ̀ fẹ́ jáde, ẹ fẹ́ lọ sí party, because mi lè rí ẹ má ránṣẹ́ lọ́dọ̀ tailor o. Tailor máa jẹun o, ayé tailor ò ní bàjẹ́, ayé tèmi náà ò ní bàjẹ́ o. Ṣùgbọ́n ẹ̀yin tẹ bá rí mọ̀ pé yes, aṣọ ready to wear lẹ fẹ́, ṣé lace ni, ṣé àǹkárá ni, ṣé aṣọ ọkùnrin ni, ṣé aṣọ obìnrin ni, ibà wo lẹ ṣe fẹ́ sí, ẹ máa bọ̀ wá sọ́dọ̀ Lady K. Ẹ̀yin daddy mi tẹ bá nídìí àgbádá, àgbádá complete tí ẹ fẹ́ fi kánkó, any size, ẹ pè Lady K. Ẹ wo, ṣé ti rí bó ṣe ta lẹ́nu? Mo mọ̀ọ́mọ̀ gbé wọlé nítorí àwọn daddy mi tó bá fẹ́ lọ sí party, any party tẹ́ bá fẹ́ lọ, kò sí colour fìlà tẹ́ lè fi lu aṣọ tẹ́ ń wò yìí. This is butter colour, this is butter colour. Tó bá wá jẹ́ wípé kì í tún ṣe agbádá lẹ fẹ́, ẹ kò fẹ́ àwọn senator wears tó mú yes. Ẹ jẹ́ sáré fi sample hàn yín, mo ń bọ̀ ká tó wá máa lọ síbi fèyí kọ́gbọ́n. Ṣẹ́ ti rí àwọn sample ẹ̀ ń wò ní ara mannequins yẹn? Àwọn sample nìyẹn. Tí ẹ bá tún wá fẹ́ àwọn tẹ́ ẹ wò lórí ìdúró yìí, ẹ wò àwọn another ones, ẹ jẹ́ tún fi wọ̀nyí. Òun ní bíbáyìí gbogbo ilé tẹ́ wò, different different colour. Brown wà bẹ̀, cream colour wà bẹ̀, white wà bẹ̀, black wà bẹ̀, chocolate wà bẹ̀, purple wà bẹ̀, pink, gbogbo ẹ̀ colour colour láwọn fine fine ones ready to wear. Tó bá wá jẹ́ pé àdìrẹ lẹ́yìn ìyá mi fẹ́, àwọn skirt and blouse Tó mú yes, òun la tó lọ yẹn. Ó pọ̀, kámẹ́rà ò lè gbé gbogbo ẹni tí mo ṣẹ̀ṣẹ̀ ń yí kámẹ́rà sọ́tún yìí sósì. Ó pọ̀, ó pọ̀. Tẹ́ bá gbọ́ pọ̀ yẹ́yẹ́ ṣẹ́ tírí wípé àtòdélẹ̀ kan ni new new wears ó ṣẹ̀ṣẹ̀ wọlé dé. Mo ṣẹ̀ṣẹ̀ kó àwọn new new one, different styles. Gbogbo àwọn tó wọlé lọ́tẹ̀, ó yàtọ̀ sí gbogbo àwọn design tẹ̀tẹ̀ yín lórí mi, ó yàtọ̀ sí gbogbo àwọn style tí mo ti ń tà tẹ́lẹ̀. Àwọn style tó gbá ski tó mú yes. Ẹ rí wẹlé lórí Lady K, mo ṣẹ̀ṣẹ̀ ṣí wọlé ni. Ẹ wò gèlè ẹ lélẹ̀, gèlè ẹ tóbi dáadáa. Ẹ wò, mo wá ní ní oríṣiríṣi colour. Òkè yìí wọ́n kó ṣẹ́sì ní ìsàlẹ̀ àǹkárá. Mi ìfẹ́ tuntun tí n bá tuntun kò easy àti ká máa ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀ nà síbì kan ni. So ẹ̀yin tẹ́ bá fẹ́, mo wá ní irú aṣọ yìí náà, fine fine one báyìí, lóríṣiríṣi colour, different different pattern of ankara, different different colour of designer. Òun ní bíbà àwọn ilẹ̀ ń wò ń bíbà, kámẹ́rà ò ní jẹ́ kẹ́ rí dáadáa. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ pé Lady K, aṣọ wà. Tó bá jẹ́ léèsì náà lẹ fẹ́, àwọn kí ló ti ń pè orúkọ àwọn léèsì ó pa mi lórí. Ah, oh, wàhálà yóò pa mi lórí. Àwọn fáfáì léèsì gidi. Mo fẹ́ jáde, mo kọjú òun ló ṣe mí. Àwọn fáfáì léèsì gidi ó kún bíbà lóríṣiríṣi, ready to wear. Mo láwọn Senegal style. Tó bá dẹ̀ jẹ́ pé damask tó ń lò sí ni, tó bá jẹ́ àwọn jacket ankara with agbá àti aṣọ òkè tó fi ń rán àwọn agbádá obìnrin bíi jacket tẹ́ lè wọ̀ ní this cold weather, àbí tẹ́ lè wọ̀ tó bá tún dàsìkò summer náà, gbogbo ẹ̀ ni mo ní bíbà. Mo ló ní zip, mo ní tí ò ní zip. Ẹ pé Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ẹ jẹ́ ká sáré lọ gbọ́rọ̀ lẹ́nu ẹ ká sáré lọ gbọ́rọ̀ lẹ́nu àwọn godmother, goddaughter, àwọn sa ẹ ẹ ẹ ẹ senior student, gbogbo wọn pọ́pọ́tà hámẹ́bọ̀, gbogbo wọn. Ẹ ṣàgbọ́.
Kí má dáwọ́ ẹnu àwẹ̀ o, ó better kó dúró lẹ́pẹ́, ó better kó dúró lẹ́pẹ́ ọ̀rẹ́ mi, ó better kó dúró lẹ́pẹ́, ó better kó dúró lẹ́pẹ́ ọ̀rẹ́ mi, nítorí tó bá ti gba ọ̀nà tí Dàpọ̀ Abíọ́dún ṣe wọlé straight sẹ́ẹ̀pẹ́ ni, ó dáa kó dúró láìpẹ́ ọ̀rẹ́ mi. Tó o bá lọ sí Lẹ́kì bá ìdìwé, tó o lọ sí bá ìdìwé ọ̀rẹ́ mi, ládùúró òtútù lóyìnbó, tó o lọ end up lọ́rọ̀ lẹ́ farmland o, ó dára yẹyẹ àwẹ̀ kó o dúró lágége àbí kó wà ní Maryland o, ó dára fún ẹ àwẹ̀ o. Àwọn ilẹ̀ Maryland ó mà dá yeye, ó dára fún ẹ àwẹ̀ o. Tó o bá fẹ́lẹ̀ níkẹjà, àwọn ilẹ̀ tí ojú 600 600, ṣó ti yé yín, per square meter yẹn, ó wà ní Ìkẹjà GRA. Kàkà kó lọ sí Lẹ́kì, àwọn Lẹ́kì bá ìdíwé, àwọn Lẹ́kì farmland yẹn o. Ah, ọ̀rẹ́ mi, má dáwọ́ ẹnu, ó dára fún ẹ kó o lọ ọ̀dọ̀ àwọn license agent o. Ó dára fún ẹ àwẹ̀, ó dára fún ẹ àwẹ̀ mi. Má jẹ́ kó sọ fún ẹ yí pé gbogbo èèyàn lọ́mọ mi. Ah, èmi yẹ̀yẹ́ nobody, ó dára fún ẹ àwẹ̀ mi. Igi kan wí ṣubú mọ́rẹ́. Ẹ káàárọ̀, ṣàlàáfíà mo bá yín, ẹ̀yin aráàlú òyìnbó. I love everybody around me. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ like mi, mo like yín. Ẹ̀yin tẹ́ ẹ hate mi, ah, èmi gbà bẹ́sìkì, ẹ̀dẹ̀ máa gbà bẹ́sìkì lẹ́nu kí mọ̀ gbà bẹ́sìkì, ẹ̀dẹ̀ máa jí sòro, hey, jí sòro nísìnyí, ẹ sòro pa wọ́n kí lẹ́ ti rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń lọ. Ẹ sì máa gbà pẹ́ńtẹ́lẹ̀, ẹ sì máa gbọ̀gá pẹ́ńtẹ́lẹ̀, ẹ gbọ̀gá gbogbo wọn pẹ́ńtẹ́lẹ̀, ẹ̀gá wọn láyà gbẹ gbà bẹ́sìkì, ẹ sì máa jí sòro ẹ nísìnyí, ẹ sòro pa wọ́n kí lẹ́ ti rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń lọ. Ṣàlàfíà mo bá yín, ṣàlàfíà lẹ́wà alpha oble oble oble, mo like ẹ, ọmọdé ọmọdé, omble omble, ó tún gbé wọlé, ìyẹn gbé wọlé pé omble omble omble. Ṣàlàfíà lẹ́wà. Mo sọ fún yín last time, severally mo ti sọ fún yín lórí ìkànnì tàwa yìí pé tẹ́ ẹ bá fẹ́ ra ilẹ̀ ní Nàìjíríà, ẹ pè mí, Ọbalẹ̀ Elizabeth. Mo sọ fún yín, ẹ gbàgbé wèrè. Kí n tó ta ní ilẹ̀, màá sọ fún yín, èmi máa ń ṣe ilẹ̀. Ẹ mọ, a máa ń pè kinní kan, a máa ń pè ní land information ní Nàìjíríà.
Land information. Bí mo ṣe ọmọ Nàìjíríà ni mí, a máa ṣe land information. Wà á kọ́kọ́ lọ wádìí ilẹ̀ tó fẹ́ rà náà. Kí ni mo sọ fún yín? Ẹ lọ wádìí ilẹ̀ tẹ́ fẹ́ rà. Èmi ti bọ́ síta, mo ti sọ several things fún yín ní orí social media yìí náà. Wá sọ̀rọ̀ sọ̀rọ̀, èmi ní number one tó kọ́kọ́ gba ambassador lórí ọ̀ntalẹ̀ ọ̀ntalẹ̀ ọ̀ntalẹ̀. Hydrons fún mi ní ambassador, you understand? Fúnra mi mo dẹ̀ ní mi ṣe mọ́, torí pé kí ni? Mrs Integrity lórúkọ Ọbalẹ̀ Elizabeth lórúkọ mi. I will stand by anybody, anywhere, any day. Torí ẹ̀ làwa ṣe jókòó ara wa síbi. Tẹ́ ẹ bá rí ṣàlàyé rí pé mo sọ fún yín, advert mi ò ń gbà, mi ò ń ṣe mú, torí nígbà tí mo ti ṣe advert ọ̀tọ̀, nǹkan tó fẹ́ stay lórúkọ mi, àwọn tó fi ṣe come and travel, ṣóyè yín, kọ́ èèyàn wá travel, kò dẹ̀ ṣe pé bàbá yẹn stay lórúkọ, torí ẹni tó bá ti bá mi ṣe visa èèyàn márùn lọ sí Canada, Canada ni wọ́n kàn lọ. Nígbà tí visa ready, wọ́n sọ fún kọ́kàn lọ tẹ̀ka ní ilẹ̀ gba visa. Ọlọ́run tó ti bá a ṣerú yẹn tí yẹn dẹ̀ ti lọ, ẹni tó ti ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, àìmọye visa àdìtẹ́ni yẹn ti bá mi gbà, ṣóye yín? Táwọn kan bá ní problem, kò ṣe kó dẹ̀ dédé ní problem, mo tún fún wọn lówó wọn padà. So ẹni tó bá Nàìjíríà làwọn wà, ṣọ́ọ̀bù wà ní 140 ó di Pàjá Road. Àgbọ̀ sí pé ẹ̀ Ẹniọlá, bá mi pe ṣáà pé mo wà lórí live chat, bá mi kọ́kọ́ mi pé mo wà lórí live chat, bá mi pè wọ́n. So torí ẹ̀ làwọn ṣe wà ń bí orúkọ yẹn ò dé bàjẹ́. Gbogbo ẹ̀yin tẹ̀ra lẹ̀ lọ́wọ́ hydron yẹn, ẹ ṣe hi 2028, gbogbo yín lẹ́gbalẹ̀ ṣóye yín. Ṣùgbọ́n nígbà tí wàhálà wọn ní kíní dé, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí blog mi, tó sọ mí dolè, nígbà tí mo bá àwọn èèyàn polówó ẹ̀ wá travel, tí mo dẹ̀ fẹ́ rí pé ó fẹ́ dàbí ìdọ̀tí mu láti, no, I don't want, you understand? But pẹ̀lú jù bẹ́ẹ̀ lọ, mo tún dá owó padà. I have only four people tán ní no, ọba ńlá, nípa tọmọ mi má worry, nípa ti side mi má worry, tó ráwà mọ́ ẹ̀. Àìmọye èèyàn ara wọn dẹ̀ ti travel, táwọn èèyàn ti lọ lóyìnbó, tá a dẹ̀ dúpẹ́ fọlọ́. Show me your kókósẹ̀, ọmọ àlè tí rọ̀ṣà ọ̀rọ̀ ẹ̀dá lágbàdo gbẹ̀gbẹ̀ ẹ̀yẹ yẹn káàárọ̀ jàre. Alva, ṣé ẹ rí aṣọ tẹ́ ń wo yìí? Òun ni wọ́n ń pè ní, òun náà ń pè ní Swiss. Ẹ̀ kí tẹ̀lé lórúkọ aṣọ Swiss Williams. Ẹ wò dáadáa, ṣé ẹ ti rí bẹ̀yẹn? Àwọn òwà bíi báyìí láti wá lu anybody ní jìbìtì. 250 lélẹ́yìí, ọ̀pá 10. Ẹ̀yẹ èèyàn pàtàkì pàtàkì, 250. Àwọn èèyàn ní à madam, ẹ ti ju gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn lọ, ẹ má dà ẹ mọ̀ pé lẹ́ẹ̀kankan ó máa sọ ọ̀yàn owó, ó máa wà, kò sí bó ṣe lè kó rí, díẹ̀díẹ̀ ni àwọn máa manage ara wa ni. Àwọn èèyàn ní madam, ẹ má sọ. Mo ní kí mo tiẹ̀ fẹ́ sọ? Ọ̀ṣọ́ elégbò mi ní sọ̀rọ̀ mọ́ pẹ̀lẹ́, nǹkan àlejò, nǹkan àlejò, gbogbo fàyàwọ́ home abroad, home and abroad, pẹ̀lẹ́ alára. Gbogbo nǹkan tó bá ń ṣe àwọn ló ń ṣe ló máa fi ń búyàn. Gbogbo nǹkan tó ń ṣe ló fi ń búyàn. Ohun tó ń ṣe ló fi ń búyàn. Olóòrùn wọ́n máa fọwọ́ bomú kan tó ṣe ni láti bo síbo, láti bo síbo. Ẹ̀yin èèyàn mi, ìnáwó kankan bá èèyàn sàn. Kí la fẹ́ bá rú àwọn èèyàn yẹn sọ? Kí la fẹ́ máa bá wọn sọ? Àwọn tó fi ìyá wọn ṣe, tó fi ìyá wọn ṣe oògùn òkìkí, oògùn òkìkí ni. Bó bá ti ń bọ̀, ìyá bá ó ti yé ìyá ti yí kó aná, á ṣe bí ẹni tó lọ fún mọ́mì, ọmọ tí ò lọ fún ìyá ẹ̀, olóbùkún ọmọ, àwọn àjà ara burúkú, àwọn ọmọ kékeré. Bá àti ẹ̀ ṣe lè bá ti jẹ́ pé káfí lè káfí ká oṣù January, oṣù ìdá, oṣù tó dáa jù ni wàláì. Láti ayé ọjọ́ tí ìyá mi ti bí mi, láti ìgbà tí mo ti má rí mi sí ìlú oṣù ìrí, oṣù January bí kò máa lọ ni. January máa lọ o, tóró kẹ́mi tilé tilé. January máa lọ o, tóró ṣàyẹ́sí mi tọmọtọkọ. January máa lọ o, tóró pọ́n mi létí létílé. January máa lọ o, tóró ṣàyẹ́sí mi tọmọtọkọ. Ah, Jésù ṣeun, Jésù ṣeun fún mi, Jésù ṣeun fún mi. Àwọn àǹtajà ń bí ara yẹ ẹjọ́ wẹ́wẹ́ rẹ̀ ló ṣe lè ṣe bọ́ sáà rẹ̀ wẹ́lẹ̀. 250 lọ́pàá 10. Jésù ṣeun fún mi, Jésù ṣeun fún mi, ohun ayé kò lè ṣe, Jésù ṣeun fún mi. Kírin gẹ̀gẹ̀ ẹ, ohun ayé kò lè ṣe, Jésù ṣeun fún. Tó bá lọ ra lẹ̀ sí àwọn by the way Lẹ́kì, àwọn ìlú tí ò lórúkọ, àwọn no name tó ń yá Lẹ́kì borúkọ jẹ́, àwọn ìlú tó ti sọnù. Ó pè mí kí n lọ kọ́ kí náà ti ń pè sájílété ju kí n lọ rú by the way yẹn lọ. Bó bá máa wá gbòòrò, wákàtí 8 ni ó máa pé, 8 hours. Irú àwọn Ẹni lọ, ẹni lọ, àwọn ará Ìlọrin wọ́n ti délé, wọ́n ti máa ọrùn. Ará Ìlọrin á ti máa délé, á ti máa ọrùn. Wo lọ́la lẹ̀ sílùú ẹ, wọ́n bá jọmọ Ìlọrin, Ògbómọ̀ṣọ́, àwọn ilẹ̀ ọ̀nà ọjọ́mọ Ìjẹ̀bú Òde, àwọn ọ̀nà jíjìn yẹn, ẹ lọ́ra lẹ̀ síbẹ̀ ju kó lọ́ra àwọn ilẹ̀ ẹ lè ní wọn náà wà lẹ́kọ̀ọ́. Mo fi Jésù Kristi búra, tó o bá regret kó lé mi kọ́. Àwọn pé mi tí wá sórí social media ti sọ fún yín gbà yẹn ẹyẹ èèyàn, àwọn tó bá ṣì rí ilẹ̀ Nàìjíríà ní kẹ́ẹ̀bí léèrè. Ó pè kó lọ́ra lẹ̀ sí Ìdíròkò. Mo fọlọ́n búra, tó bá rẹ̀ tó lè talẹ̀ Ìdíròkò fún ẹ lọ́ra ju kó máa lọ sọ pé àwọn Lẹ́kì, àwọn Lẹ́kì tìbò. Tó o bá ti rí lẹ́ra ní àwọn Lẹ́kì gádà, Lẹ́kì demarcation gádà, àwọn gádà road yẹn, tó bá ti rí lẹ́ẹ̀bẹ̀ yẹn, o sì Lẹ́kì. Àwọn ará Lẹ́kì phase one gangan gangan, àwọn gangan lóríjìnà Lẹ́kì tí mo wọ̀, phase one, phase two. Tó bá sì wà ní Chevron, tó sì wà ní Chevron estate yẹn, tó sì wà ní àwọn kí náà ti kọta ìtòsí kọta ń bí, ṣé kò yẹ àwọn kọta kan wà inú ìrànà wa, tó bá sì wà gbogbo bẹ̀ yẹn, o sì Lẹ́kì. Kí ló ṣe ẹ̀ náà? Má lọ mú yẹn wá, ará Gẹ́gẹ́ bẹ́tà gbogbo bẹ̀ yẹn, tàbí kó lọ ra lẹ̀, kó lọ ra lẹ̀ sí gbogbo àwọn command. Tó bá fẹ́ àwọn estate tó gbóná tó laruku ní Nàìjíríà yìí, a máa fi bẹ̀ wọ̀n ẹ̀. Àwọn bẹ̀ yẹn, lọ ra lẹ̀ síbẹ̀, má lọ máa lọ wéèsì owó rẹ̀. Tó bá lọ ra lẹ̀ síbi tẹ́ pé àwọn family ò ní lè wá wá, wà tún máa regret àti at the end of the bá kọ́ tán, wà wá tún wá rọ bó ṣe fẹ́ tà. Ẹni máa dáṣọ fún ìtọrọ ẹ̀ la máa ti kọ́kọ́ wò. Tó bá fẹ́ ra lẹ̀, tó bá yẹ pé o like, o fẹ́ lẹ̀ máa wọn celebrity, o like celebrity Nàìjíríà yìí. Mo ní celebrity kan tó jẹ́ pé ó yẹ kó lọ máa pẹ̀lú àwọn yẹn, irú Fúnkẹ́ Akíndélé yẹn. Ilẹ̀ tiẹ̀ ṣáà rí ibi tí ilẹ̀ tiẹ̀ gbé wà, àwọn ilẹ̀ straight away ni, kò ṣe àwọn by the way kọ́ fúro. Ẹ bá ra ilẹ̀ kọ́ fúro dúró, ẹ tiẹ̀ wá jẹ́ ẹ̀sán kankan ní àwọn tí bí àwọn mami mami, àwọn mọ́mí mọ́mí, ṣó ti yẹ ẹ máa mọ́mí yẹn. Mo pẹ́ alpha, ṣé mo dẹ̀ like alpha, báwo dẹ̀ ní ṣẹ́ ẹ̀ dẹ̀ like àwọn eré àbẹ̀yẹn ṣẹ́yìn náà báwo ni ẹ Ọlọ́run má jẹ́. Mo pẹ́ mọ́mí, kí ló dé? Ọlọ́run má jẹ́ mi ara irú bẹ̀ yẹn irọ́ o, mo kàn ń parọ́ ni, mi ò ṣe nǹkan kan bẹ̀ yẹn. Èmi kàn wá, mo kàn wá sórí social media wá ṣàyẹ̀sí ni. Mo pẹ́ ó yẹ ká ẹ ṣe síbẹ̀. Ó ní ẹ èmi kẹ̀ ẹ rí yá wá sí tóun ló tó débi party, ó ti yẹ mo pé ó mà ga, ó yẹ ká ẹ lè pé báwo ẹ sọ yín kò ṣe síbẹ̀ síbẹ̀ yìí náà ló mú pé ilé ṣe síbẹ̀ yẹn ẹgbọ́n ṣe bí òun gbà mí. Àwọn tí bí yẹn, àwọn yẹn burú láì dá wọn láì ẹ wọ nígbà tí ẹ bẹ̀rẹ̀ dábàá tí ẹ mọ̀ ẹ lè wọ́n bó ṣe ń lọ, bẹ́ẹ̀ bá bó ṣe ń lọ ní ẹni sọ̀rọ̀ torí yẹn tó bá ní number one, ẹni kọ́kọ́ bá yé ẹ̀jẹ̀ tó bá ti ẹ̀jẹ̀, òun ni wá ní sister mi, Ọlọ́run máa jẹ́ mi ò ní ẹ kọ́bọ̀ mi ò jọ síbẹ̀. Èmi kàn mo kàn lèmi náà kàn lọ gara lásán ni. Ẹ ok, ó ti yé mi. Àwọn ilé igbó ẹlẹ́fọn, àwọn kìíní, ó better kó lọ́ra lẹ̀ sí báyé kù, kó o fi ọkọ̀ cross. Irú àwọn aṣọ ilé 250 ni wọ́n máa ní àwọn Lẹ́kì ìbáìdìbò kí ni Lẹ́kì wo ni tó bá ti kún ẹ, tó bá ti kọjá àwọn nígbà táwọn lọ sílẹ̀, bá máa lọ báyìí, wọ́n máa ti rí àbẹ̀ Eleganza, ìwọ́n ní Eleganza. Ọlọ́run o, irú bíbá yẹn, wọ́n máa ti rí estate àwọn Eleganza ìmú pé bíbá yẹn ti jìnnà jù, ibẹ̀ yẹn ti jìnnà jù. Nígbà yẹn àṣàṣẹ máa bẹ̀rẹ̀ rin ni. Mo pé Lẹ́kì náà ní lóòótọ́, Lẹ́kì, Lẹ́kì là wà, Lẹ́kì là wà ní gbogbo wa, gbogbo wa Lẹ́kì là ń gbé lápò. Ó better, kí ni mo sọ fún ẹ? Ó better kó ra lẹ̀ sí nínú sí agboolé àwọn eléégún, àwọn agboolé àwọn eléégún, agboolé àwọn olóòṣà kan wà lórílẹ̀ Ayége. Tó o bá rí lẹ́yìn bẹ́ẹ̀, ó better kó rà bẹ́ẹ̀ ju kó lọ rà sí ibi tí ọmọ ẹlẹ́nu pẹlẹbẹ, ọmọ ẹlẹ́nu pẹlẹpẹ tó ṣe ẹmọ tó ẹ̀sìn di mọ̀mísí ẹ̀ yẹn. Kò dáa o, ẹ má lọ bára àwọn èèyàn bẹ́ẹ̀. Ìwọ tó bá lọ ra ẹ̀ lọ́wọ́ àwọn tó ẹ̀sìn di mọ̀mísí wọn, mọ̀ pé ò ní jẹ́ wọn mọ́. Àwọn owó ìdọ̀tí káàmù table water làbùjá, ká sanwó lẹ́kọ̀ọ́, owó tó gbọdọ̀ mú dání, òfin bẹ̀ nìyẹn, o gbọdọ̀ mú owó yẹn dání, ẹnìkan ló máa bẹ́ẹ̀ operate. Àwọn òṣòlẹ̀ òkìkí, òṣòlẹ̀ òkìkí wàhálà kò sí báyìí ṣe máa sọ, ó ti máa padà wá, ó ti máa padà wá, ó ti máa padà wá. Eléyìí ẹ yẹ káwa náà sọ tiwa, ẹ yá sọ tiwa, wọ́n sọ tiwa, ẹ yá sọ tiwọn. Ẹ̀yin èèyàn, ẹ̀yin mélòó ni ìyá yín ti travel tó lọ lóyìnbó rí? Tí ìyá yín tó lójú ayé yín, ìyá yín travel ó lọ lóyìnbó, ìyá yín ṣe dáadáa, ó lọ bí bó bá jẹ́ àlàjá, ó lọ Mẹ́kà, tó bá jẹ́ àlàjá kíṣẹ́, ó di JP. Ẹ̀yin ọmọ tí àwọn ìyá yín ṣe lójú yín yẹn, ẹ pàtẹ́wọ́ fúnra yín, ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ṣùgbọ́n àwọn ìyá yín, ọmọ tó wà láyé, ọmọ tó wà láyé.
Tí mọ̀mísí ẹ̀ kú jálajàla. Ará àdúgbò, ẹ gbà wá o, tuntun ti dé la pé níbo la máa gbà báyìí náà pé ẹ jẹ́ ká ètè bóyá ìmọ́lẹ̀ ó ti ń rùn mú pa ẹ pé ẹjọ́ ẹ ní sùúrù, ẹ jẹ́ àbò mọ́lẹ̀ ó ti ń rùn. Nígbà tá a dẹ̀ wà dáṣọ àṣírí kò yẹ pé kí ẹ má yẹ irun pa wá. Àwọn ìyá tó jẹ́ pé àṣẹ wọ́n ti mọ nǹkan tó ṣe fún ìyá wọn. Kí ni irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn fẹ́ ṣe fún sọ fúnra wa báyìí? Kí ni irú ọmọ jálajàla yẹn fẹ́ sọ fúnra wa báyìí? Àwa tó jẹ́ pé láti kékeré, láti kékeré láti mọ̀ nípa oge gẹ́ngẹ́ gẹ́gẹ́ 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 gẹ́gẹ́. Mo tún dàgbà tán, mo tún bá wọn ṣoge. Oge àṣedalẹ̀ kúkú lóge tèmi, oge àṣedalẹ̀ kúkú lóge tèmi. Mi ò ní fàìsàn gbùgbà, mi ò ní kákóńgó ṣọdún, mi ò ní rogun àdánìkan gbére. 250 eléyìí náà pè ní Swiss Williams, léèsì olówó ńlá, léèsì tó dúró re, léèsì tó dúró re. Ẹ èmi fúnra mi, èmi pípù bí ìgbà tí ẹ ní ṣe mi máa ṣiṣẹ́ tèmi. Èyí ní ìparí oṣù, akú parí oṣù, akọ́lá jímọ̀ èmi, akú sent for ti jímọ̀, akú sent for oṣù January. Oṣù bó sì ṣe dáa fún mi tó mi gbọ́dọ̀ máa fi ẹbí ìmúre wọn. Nítorí pé kíni? Nítorí pé Olúwa dára sí mi, nítorí pé Olúwa dùn fún mi, nítorí pé Olúwa ta mí lọ́rẹ, nítorí pé Olúwa gbadé fún mi, nítorí pé Olúwa bùkún mi, nítorí pé Olúwa ṣàánú fún mi, nítorí pé Olúwa extend mi, nítorí pé Olúwa fúnra rẹ̀ báyìí ó sọ mí dolówó, ó sọ mí dọlọ́rọ̀, ó ṣàánú fún mi, ó pẹ́pẹ́, ó pẹ́pẹ́ dẹ̀. Ó wà ní òtútù lóyìnbó, ó wà ní ẹ̀rọ aṣọ ilé ẹ̀rí bó ṣe di 250 làwọn àtọ̀pá márùn-ún 250. Ohun tá a máa ṣe ní tó máa máa ṣe ní ìsinmi pé ohun téèyàn bá ní ni kó máa gbé síta. Wò fẹ́ sórí mi ìfẹ́ jọ ẹjọ́ tó bá dán ó ṣeéṣe látọ̀ lálọ́ ẹ̀ lè máa gbóhùn mi kí n máa sọ anything, torí pé kí ni èmi ò ráyè gbogbo ẹjọ́ mo mi ò ráyè gbogbo sẹ̀rẹ̀rẹ̀ yẹn àjẹgbodò, mi ò ráyè gbogbo sẹ̀rẹ̀rẹ̀ yẹn ẹlẹ́nu pẹlẹbẹ, mi ò ráyè gbogbo sẹ̀rẹ̀rẹ̀ yẹn ẹlẹ́nu rùn, mi ò ráyè gbogbo sẹ̀rẹ̀rẹ̀ yẹn elégbò, mi ò ráyè gbogbo sẹ̀rẹ̀rẹ̀ yẹn. Mo ní mi ò ráyè gbogbo rọ̀bọ̀rẹ́bẹ, gbogbo rọ̀bọ̀rẹ́bẹ tí ó mú wa yẹn kì í ṣe fẹ́mi rárá o. Gẹ́gẹ́ gẹ̀ǹgẹ́ gẹ́gẹ́ gẹ̀ǹgẹ́, gbogbo rọ̀bọ̀rẹ́bẹ tí ó ń ṣe yẹn kò ń ṣe fẹ́mi rárá o. Kí ló fà á? Nítorí pé mo mà ti bí sí o, ẹ́ mo mà ti bí sí o. Ó yá, máa lọ, máa lọ tòrótòrò, ẹlẹ́nu pẹlẹbẹ, máa bú mi, máa bú mi bó bá ṣe wù ẹ́, máa bú mi bó bá ṣe wù ẹ́. Ṣùgbọ́n lórí ìkànnì táwa yìí, mi ò ní dá ẹ lóhùn. Ṣùgbọ́n wàá jẹ update lọ́wọ́ mi, wàá jẹ update lọ́wọ́ mi. Update, update, ẹ̀yin tèmi, update, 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 update. Wàá jẹ update lọ́wọ́ mi, wàá jẹ update lọ́wọ́ mi. Lórí update yẹn, o lè escape ẹ̀, kò jọ, kò jọ. Bẹ́ẹ̀ bá fà mí, mi ò ní gbà. Bẹ́ẹ̀ bá sọ, mi ò ní gbọ́. Mo ní wàá jẹ update lọ́wọ́ mi, wàá jẹ update lọ́wọ́ mi. Ọmọ aláìgbọràn, wàá jẹ update lọ́wọ́ mi, wàá jẹ update lọ́wọ́ mi. Nítorí Múrítà láyé túnde, ó ní ẹ lọ sí mi rọ̀bọ̀ ríbi, ẹ sì mi rọ̀bọ̀ ríbi, gẹ́gẹ́ gẹ́gẹ́ tìǹtìǹtì gẹ́gẹ́ tìǹtìǹtì. Ẹ update gba ski bẹ́ẹ̀ ni, ẹ sì mi rọ̀bọ̀ ríbi, ẹ sì mi rọ̀bọ̀ ríbi, ẹ sì mi rọ̀bọ̀ ríbi, ẹ sì mi rọ̀bọ̀ ríbi. Ẹni tí ò mọ sórí mi ò lè sọ, ṣùgbọ́n àwa tá a mọ sórí ẹ, a máa sọ síta, gbogbo ẹ̀ la máa gbé wá. Update ló máa jẹ́. A máa máa update, a máa máa update, a máa máa update, a máa máa update. Lákòókò yìí, àwọn ò dárúkọ ẹni tó update yẹn bá jọ tiẹ̀, òun ni kó mú tiẹ̀. Àwọn òràn yàn ń ṣẹ́ wo ace yéé lè ju kokoko àṣà bí òrọ́gùn ṣẹ́, yéé lè ju kokoko àṣà bí òrọ́gùn ṣẹ́. God daughter, godmother, yéé lè ju kokoko àṣà bí òrọ́gùn ṣẹ́, ẹ yéé lè ju kokoko àṣà bí òrọ́gùn ṣẹ́. Ẹ dáyọ̀ mọ́ ní ẹ móhun yẹn, ẹ móhun yẹn. Nàìjà làwà yìí, Nàìjà náà ń pè bí mátàgbà mọ́lẹ̀, abala mátàgbà mọ́lẹ̀ láwà yìí, agbọ́ tí kí ọ̀nà ń pè bí. Gbogbo ẹnikẹ́ni tó bá ti tàgbà mọ́lẹ̀, ẹ jẹ́ ká forí ẹ̀ ká fi inú lẹ̀, ẹ jẹ́ ká forí ẹ̀ nú lẹ̀, ẹ jẹ́ ká wọ tuurutu. Ọmọ kọ́ ọmọ tí ò lẹ́kọ̀ọ́, gbogbo èèyàn ló máa ń bú, á máa ṣẹnu ṣọ́ṣọ́ṣọ́, gbogbo ẹ̀ ló ń ṣẹnu ṣọ́ṣọ́ṣọ́ sí ẹnu ẹ yẹn. Ṣé o rẹ́nu ẹ tó ṣe pẹlẹbẹ yẹn? Ace wòsùwòsù wòsùwòsù wòsùwòsù. Gbogbo ẹ̀yin olórí ẹrú, gbogbo ẹ̀yin olórí ẹrú, èmi ò ní time tí yín. Nítorí pé kí ni? Tẹ́ ẹ bá lórí tẹ́ ẹ ń rò, tẹ́ ẹ bá sùn, tẹ́ ẹ bá ronú, tó bá jẹ́ pé ṣẹ́ ka yín lára àbí ẹ ní àròjinlẹ̀ gangan, kò séyìí tó kàn yín ń bẹ̀, kò séyìí tó kàn yín ń bẹ̀. Àtolórí ẹrú tó update, àtolórí ẹrú tó ń ṣe show, níbo ni mo ti mọ̀ yín rí? Kí ló pa wá pọ̀? Kò sí ohun tó pa wá pọ̀. Ṣùgbọ́n mi ò ní time fún yín, nítorí pé kí ni? Orí yín ò pé rárá. Bórí yín bá pé ni, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò kàn yín. Ṣó kàn yín ni? Kò kàn yín rárá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ update, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń ṣe show, tẹ́ ẹ ń ṣe show fọba ńlá, torí yín bá pé ni, ẹ mọ̀ yí pé Ọba ńlá, ọba ńlá ni màmá ta ẹ, ọba ńlá ni màmá ta. Ọmọ olóṣèlú ni mí, ọba ńlá ni màmá ta. Wọ́n bí mi sílé olóṣèlú, mo tún fẹ́ olóṣèlú, èmi fúnra mi olóṣèlú, òṣèlú rùn ní gbogbo body mi. Ó gẹ̀ẹ́tẹ̀ rárá. Èmi tún ni màmá ta ẹ, èmi tún ni màmá ta ace, èmi tún ni màmá ta o. Kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ gangan? O ní kí n gbàṣọ, o ní màmá ẹ káṣọ, ẹ bá mi lọ kó fún àwọn tiyín, ẹ bá mi lọ kó fún àwọn tiyín. Mo fẹ́ kán wá sí party mi. Mo dẹ̀ try, mo try fún ẹ kán lè wá, ṣùgbọ́n àwọn yẹn, wọ́n náà ò gbaṣọ lọ́wọ́ ẹ. Wọ́n ní because ohun tó máa sọ, ó máa kọjá nǹkan táwọn tún sọ. Wọ́n náà ò gbaṣọ. Wọ́n ní sister mi, ẹ má dara yín láàmú, ẹ má dara yín láàmú. Olórí tó wà lẹ́kọ̀ọ́ lọ́wọ́lọ́wọ́, ó ní àbí bóyá ká try díẹ̀ ni. Àwọn gbogbo ilé wọn ní no way. Wọ́n lọ́mọ ẹlẹ́nu pẹlẹbẹ, ọmọ ẹlẹ́nu pẹlẹbẹ, ẹnu ẹ̀ ti mú jù o, ẹnu ẹ̀ rẹ́ sọ̀ ṣáá ni. A gbọ́dọ̀ jókòó nírú agbo yẹn. Tó o bá rántí immediately ṣe ìtọ́jú ìgbọ̀n tó wọlé, ó kàn dẹ́mọ wọlé, ó tún dẹ́mọ jáde. Mo ní mọ́rọ́ brother mi, kí ló dé? Ah, ó ní sister mi, ó ní ẹwẹ́nu lẹ̀kẹ́ ẹwẹ́nu ọkọ́. Ó ní party olólò gan, ó lò sí standard wa, ó lò sí standard wa, ó lò sí standard wa, ó lò sí standard wa. Mo ní ẹ wo party ṣe ìbẹ̀rẹ̀ ní ẹni sùn. Ó ní ah, sister mi, gbogbo nǹkan tí mo wò yẹn, ó kéré sí nọ́mbà wa, ó kéré sí nọ́mbà wa, ó kéré sí nọ́mbà wa. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n zoom up. Mo ní òkè, ẹ ṣe, ẹ kú dìde. Kí ló wá ń pẹ́pẹ́? Kí ló ń dùn ẹ́? Àwa ni chief, chief. Irú àwa tá a wà, àwa gangan ni chief. Àwa lè yàn pàtàkì pàtàkì. Gbogbo àwọn èèyàn tèmi, àwọn tó lórúkọ, àwọn tó lórúkọ lẹ́yìn Ògúndé, lẹ́yìn àwọn kìíní, ó ti yé yín. Àwọn yẹn, wọn ò fẹ́ associate rárá, wọn ò fẹ́ associate rárá, wọn ò fẹ́ kán lójú wọn. Wọ́n sá títí, ṣùgbọ́n àwa la gbé wọn síta. Ẹ̀yin speaker náà jókòó, ẹ̀yin speaker náà jókòó, ẹ̀yin speaker náà jókòó, nítorí pé òun body shame wọn, wọn ò fẹ́ rí ẹ. Gbogbo wọn ò proud láti súnmọ́ ẹ. Òun body shame wọn, òun body shame wọn, òun body shame. Ẹ̀yin tèmi, ẹ má ṣe súnmọ́, ẹ má súnmọ́ rárá. Tẹ́ ẹ bá ti súnmọ́, ògo yín máa pín. Ẹ má súnmọ́ rárá. Lẹ́yìn ìgbà tí mo ti ń ṣe tèmi, tọ́lọ́run ti wà pẹ̀lú mi, gbogbo nǹkan lọ déédé, ó ń lọ lẹ́sọ̀ lẹ́sọ̀ o, ó ń lọ lẹ́sọ̀ lẹ́sọ̀ o, ó ń lọ lẹ́sọ̀ lẹ́sọ̀ o. Ẹ̀yin tèmi, Nàìjíríà jẹ gbèsè, olówó ló ń jẹ gbèsè. Olówó náà máa ń kówó fún. Ẹni tó bá lówó lọ́wọ́, òun náà máa ń kówó fún. Wọ́n á ní ẹnì ṣólẹ̀, níbo lẹ́ ń lọ? A máa kówó fún yín, torí pé wọ́n mọ̀ yìí pé yes, confirm ni màmá yẹn, confirm ni màmá, confirm ni màmá yẹn o. Kí ló kàn mí? Kí ló kàn mí? Ẹ̀sìn mi rọ̀bọ̀ rí bí ẹ, ẹ̀sìn mi rọ̀bọ̀ rí bí. Ariwo kọ́ ni music, àwọn ò pariwo ń bí. Ace, ta ló ń pariwo ń bẹ̀ yẹn? Ace, ẹ jọ̀ọ́, gbogbo ẹ tó bá ń pariwo lẹ́gbẹ̀ẹ́ yẹn, ẹ bá sọ fún yín pé kó ló wa mic yẹn o, kó ló wa mic yẹn o, kó ló wa mic yẹn o. Àwọn èèyàn dẹ̀ lọ gbé list kan jáde, wọ́n gbá àwọn olówó síta. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tí ìhádìí baby mi. Mo ní ọmọ kan èyí tó gbé dání, ọmọ yẹn ó gbé dání gidi gangan. Bímbọ́ lórúkọ ẹ̀ ń jẹ́. Ah ah, Aya Fọláyan Bímbọ́ tó gba ski, tó gba skilicious o, tó gba skilicious o, tó gba skilicious o, ó gba skilicious o, ó gba skilicious o. Bímbọ́ Afọláyan, ó gba skilicious o. Ọmọ yẹn gbé dání gidi, ó gba skilicious o, ó gba skilicious o, ó gba skilicious o. Nínú list yẹn, ẹ ti gbàgbé Yétúndé, Yétúndé Barnabas, ìyàwó fúbọ́là. Ọmọ yẹn ó gbé dání gan o, ó gbé dání gan o, ó gbé dání gan o, ó gbé dání. Ẹ tún jẹ́ fún yín létí, ẹ jẹ́ rán yín létí ace, ẹ jẹ́ rántí èèyàn nínú mi, ẹ jẹ́ rán yín létí. Ó tún kẹ́ nìkan, Táwa Ajíṣe fíní, Táwa Ajíṣe fíní, Amẹ́ríkà ló ń gbé. Táwa Ajíṣe fíní tẹ̀ ń wò yẹn, gold merchant ní, gold ló ń tà. Ọmọ yẹn gbé dání bàjẹ́ o, ó gbé dání bàjẹ́, ó gbé dání bàjẹ́, ó gbé dání bàjẹ́ o. Ah, Táwa Ajíṣe fíní, tẹ́ ẹ bá rí àwọn gold tọmọ yẹn ń tà, ọmọ yẹn ò tarú pàǹdà tèmi ń tà. Gold gangan ni Táwa ń tà. Amẹ́ríkà ló wà nígbà tí Táwa máa ṣèkó mọ́. Ah, Táwa ògbóúnjẹ ìfẹ́ gbẹ́, ó gbà wo ẹbọ. Táwa Ajíṣe fíní gírígírígírígírí, ah, nílùú Amẹ́ríkà ló ti ṣèkó mọ́. Ògbóúnjẹ ìfẹ́ gbẹ́, ó gbà wo ẹbọ, kọ̀ǹfàmà olówó. Ó hàn dáadáa. Àwọn èèyàn pàtàkì pàtàkì wọ́n wà ní party yẹn. Wọ́n tún ra aṣọ, wọ́n máa ṣọ, wọ́n mú, ah, gold wá ń jágbá. Àwọn èèyàn dúró, wọn kì í ṣe aládàáṣe, wọ́n ń ṣe wọ́n ẹ́, wọn kì í jẹ ẹ wá wò wá.
Àwọn tí wọn tó wò tán garùn tán ní kán wá wò wọn ee, ó jura wọn lọ wò ó. Nítorí Táwà Àjíṣefínní, orin yẹn ni pé, orin Táwà ní wípé, ah, ẹnu ò ṣe é, ẹnu ò ṣe é, ah, ariwo kọ́ ni music o, empty barrel ló máa ń pariwo, ariwo kọ́ ni music o, tẹ̀rẹ̀rẹ̀rẹ̀ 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 tẹ̀rẹ̀rẹ̀rẹ̀. Ah, Táwà Àjíṣefínní ló sọ wípé ẹnu ò ṣe é. Ó ní ẹ bá mo kọrin ẹni o, ó ní ẹnu ò ṣe é, ẹnu ò ṣe é, ariwo kọ́ ni music o, empty barrel ló máa ń pariwo, ariwo kọ́ ni music o. Mo mọ̀ pé èyí tí mò ń ṣe yìí, mo mọ̀ pé, ah, bàbá ńlá máa jẹ́ ṣó mi ṣe ní jẹ́ ṣó ó ṣe ní bú mi. Mọ́mísì mi JP ni mọ́mísì mi lọ sí Jerusalem. Èmi kọ́ ni mo rán mọ́mísì mi lọ sí Jerusalem. Last born ìyá mi, last born wa, àbígbẹ̀yìn ìyá mi, tí ìyá mi tó fi òbò ẹ̀, tí daddy mi fokó ẹ̀ bì, olórán mọ́mí mi lọ sí Jerusalem. Last born mi yẹn, èmi lèmi rán lọ sí ìlú òyìnbó. Ó wà lamẹ́ríkà, ilé ẹ̀ ló ń gbé o, kò yẹ, ilé ẹ̀ ló ń gbé. Ẹ̀yìn àwọn yẹn ṣe rere inú ayé, wọ́n wà òkè gan tó ti yẹ, má worry, wọ́n wà òkè, àwọn yẹn wà òkè. Ẹni bá ti wà lóyìnbó tó rán ìyá ẹ̀ lọ sí lóyìnbó, ó wà òkè. Bóyá ò bá mọ̀, bóyá ìsàn àwọn ìyá alálùbáríkà nìyẹn. Mọ́mísì mi ó rí Canada, ó tí ì rí ìyá mi lamẹ́ríkà rẹ̀. Mọ́mísì mi lọ sí London, so ó tí ì rí ayé ò lè wọ́n fẹ́ jẹ nílùú láyé. Ìyá tó ti lọ Amẹ́ríkà, tó lọ Canada, tó lọ UK, tó lọ Jerusalem, ẹ̀yin àgbàlagbà tẹ wà ní ayé ò ló tún kù tẹ fẹ́ jẹ? Iṣẹ́ ọmọ ilẹ̀ tó fẹ́ jẹ kó tẹ́ tó retí kó jiná fún yín. Ara ṣe ọmọ nìyẹn. Yàtọ̀ sáwọn ìyá tí wọ́n tẹ̀sí oríire rí láyé wọn, wọn ò tẹ̀sí oríire rí tán bá ní oríire kankan láyé. Ẹ̀yin abiyamọ, ẹ náwó yín o, ẹ ṣiṣẹ́ ọmọ, ẹ máa jèrè ọmọ. Yàtọ̀ sáwọn ìyá kan, wọ́n kàn ṣiṣẹ́ jálajàla ni, wọ́n dààmú láti kékeré, wọ́n dààmú lẹ́yìn tí wọ́n kú báyìí, wọ́n kú jálajàla ni, wọ́n tún lọ́mọdé ayẹ̀pẹ̀ sí wọn lórí. Ẹ má fi irú àwọn ayé yẹn tọrọ, mo fọlọ́run bẹ̀ yín. Lẹ́yìn ìgbà yẹn, kọ́mọ yẹn máa kẹ́ wọn á ṣe bíi pé I'm this, I'm that, tí wọ́n jẹ́ nǹkan kan nínú ayé. Kòròfo lásán ni wọ́n, ẹ kòròfo lásán ni wọ́n. Ẹ bàbá aláwo, mo wá bẹ̀bẹ̀ alúgbẹ̀rẹ̀, bàbá aláwo, mo wá bẹ̀bẹ̀ alúgbẹ̀rẹ̀, ó ní má máa fọwọ́ kẹnu alúgbẹ̀rẹ̀, bàbá aláwo, mo wá bẹ̀bẹ̀ alú. Bóyá ti gbàgbé ni, I got married to my husband ní year wo nìyẹn? 1993. Bọ̀dá Àdìsá mi tó gbàsíkì, tó gbàsíkìlicious, Ajílété, Owódé, Ìlàró, Òkè Ọ̀dàn, títí dé Ìdíròkò lọ́hùn, títí wọnú Adó, ká wá sọ títí ká máa sọ gbogbo àwọn ọ̀nà Ọ̀tà, ojú orí, gbogbo àwọn sórí ibẹ̀ yẹn lè sọ fún wa torójú wa ṣálẹ̀ síbẹ̀ dáadáa, àmọ́ bó ṣe ń lọ, nobody máa wá sórí social media tó máa pariwo fáwọn àmì tó bá wù yẹn lárí mọ́lẹ̀ àwòrán yìí. 250,000 ó ń lélẹ̀. Èní là ń ṣe, èní ni last last day of January. Yẹ kán mọ̀, mo mọ̀ pé máa jẹ ṣó, mo mọ̀ pé máa ṣe pé, ṣùgbọ́n bó ṣe máa ń ṣe nìyẹn, bó ṣe máa ń ṣe nìyẹn. Abúnibí ẹni láyìn, bó ṣe máa ń ṣe nìyẹn. Kò sẹ́ni tí ó lè bú o, kò sẹ́ni tí ó lè sọ̀rọ̀ fún o. Bó ṣe máa ń ṣe nìyẹn, bó ṣe máa ń ṣe nìyẹn, bó ṣe máa ń ṣe nìyẹn. Ẹ̀yin tèmi, bó ṣe máa ń ṣe nìyẹn. Abúnibí ẹni láyìn, kò ní respect fẹ́ni kankan. Bó ṣe máa ń ṣe nìyẹn. A ní bó ṣe máa ń ṣe nìyẹn. Abọ́badújòyè o, ọ̀rọ̀ tí ó kàn ló máa ń dá sí. Bó ṣe máa ń ṣe nìyẹn, bó ṣe máa ń ṣe nìyẹn. Ẹlẹ́nu pẹlẹbẹ, bó ṣe máa ń ṣe nìyẹn. Ẹ̀yin tèmi, ẹ má bínú o, ẹ jẹ́ kí n ṣeré díẹ̀ o, ẹ jẹ́ n dá wákà ìparí oṣù o. Bó ṣe máa ń ṣe nìyẹn. Tó bá dán di first o, mi ò ní dá lóhùn rárá o, ṣùgbọ́n update ló máa máa jẹ́. Ẹlẹ́nu pẹlẹbẹ, bó ṣe máa ń ṣe nìyẹn. Mo ti sọ fún ẹ tipẹ́tipẹ́ o pé mi àti ẹ ò lè last rárá o, torí mo warn ẹ severally o lórí èpè tó máa ń ṣẹ́ o. Ṣùgbọ́n àwọn èèyàn lè mọ yí pé mo máa ń warn ẹ, wọn mọ̀ yí pé mo máa ń bá ẹ wí o. Ṣùgbọ́n gbogbo nǹkan tẹ́yìn èèyàn bá sọ, mo gbà mọ́ra mi, nítorí pé kí ni, kò kí gbọ́ràn rárá o. Tá a bá sọ fún, kò ní gbọ́. Ó ti yẹ létí dídí ọmọ. Nígbà tí mo wá jókòó títí o, mo wò pé kí ló ń fa ohun tó ń ṣe yẹn. Mo rí i pé oṣólẹ̀ aláriwo òun ló ń fariwo tó ń pa. Oṣólẹ̀ aláriwo, ẹ̀yin ò mọ bó ṣe máa ń ṣiṣẹ́ rárá o. Oṣólẹ̀ aláriwo kò ní dúró ká ẹ má sọ̀rọ̀ ẹ̀ rárá o. Ó máa máa pariwo ní gbogbo ìgbà ni, torí bẹ́ẹ̀ ń ṣe ń pariwo, orí yín ló fi ń ṣoògùn owó o. Ẹ̀yin tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ ara yín o, ẹyẹ rí yín òkò ń bọ̀ o. Ẹ jẹ́ kó forí ara ẹ̀ gbé gbogbo èpè tó máa ń ṣẹ́ yẹn. Ẹ jẹ́ ó forí ara ẹ̀ gbé. Ó ti forí ara ẹ̀ gbé already.
Ó ti forí ara ẹ̀ kó, ó ti forí ara ẹ̀ kó, ó ti forí ara ẹ̀ kó. Àwa ò ránṣẹ́ rárá o. Mo ní mi ò ránṣẹ́ rárá o. Mo ní tí Jésù tó máa fi dé o, kò sóhun tó lè pa wá pọ̀ láéláyé o. Ẹ̀yin èèyàn, ẹ má sọ̀rọ̀ ọmọ yẹn mọ́ o. Oògùn òṣòlẹ̀ ló ń ṣe, òṣòlẹ̀ aláriwo, òun ló fa nǹkan tó ń ṣe yẹn. Ó máa ń fẹ́ kẹ́ ẹ máa sọ̀rọ̀ òun tẹ́ ẹ bá ti ṣàkíyèsí ẹ̀ fúngbà pípẹ́ o. Ẹ̀yin èèyàn, notice ni bó ṣe máa ń ṣe nìyẹn, bó ṣe máa ń ṣe nìyẹn. Òṣòlẹ̀ aláriwo, bó ṣe máa ń ṣe nìyẹn. Ẹni tó bá ṣe òṣòlẹ̀ aláriwo, bó ṣe máa ń ṣe nìyẹn. Lẹ́yìn tán bá ṣe gbogbo tán ṣe yẹn, wọn kì í ní respect fẹ́nikẹ́ni. Ara èèwọ̀ bẹ̀ nìyẹn. Òun ló fà á tó fi ń ṣe bẹ́ẹ̀ o. Gbogbo ẹ̀yin àgbààgbà tọmọ yẹn ti yájú sí lórí ìkànnì tàwa yìí o, ẹ gbójú yín kúrò o, nítorí pé èmi fẹ̀mí dọ́gba làṣírí ẹ ṣe tú sọ́wọ́ mi. Wò ó, look at me very very well o. Èmi ò sí nínú àwọn set ẹ, torí mi ò bẹ́ gbóògùn dání, mi ò lè bẹ́ gbérọ́ dání o. Gbogbo ọ̀rọ̀ tó máa ń pa yẹn, bó ṣe máa ń ṣe nìyẹn. Onírọ́ ayé, bó ṣe máa ń ṣe nìyẹn. Abúnibí ẹni láyìn, bó ṣe máa ń ṣe nìyẹn. Wo lórí ìkànnì tèmi àti ẹ̀jọ̀ wa o, mi ò ní time ẹ rárá o, nítorí pé kí ni? Ọlọ́run ti dé mi lésì ayọ̀ o, ó dẹ̀ ti dá èmi láre. Èmi ti win ní already o, òun japoro kú lọ́wọ́ ni. Èmi ti win ní already o, òun japoro kú lọ́wọ́ ni. Àwọn ọmọ ṣọ́ọ̀bù mi kàn rẹ́rìn ni. Ẹ má rẹ́rìn sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Mo ló ń japoro kú ni, òun japoro kú ni. Mo wà òkè yẹ o, mo wà òkè yẹ. Bọ̀dá Àdìsá ló ra bí fẹ́mi, bọ̀dá Àdìsá ló ra bí fẹ́mi. Ọkọ mi rọkọ̀tọ̀ rọpọtọ, ọkọ mi rọpọtọ rọpọtọ. Ó dúró ńlẹ̀ bàbá dáadáa, ó fún àwọn ọmọ ẹ ní education tó yege. Ọkọ mi ò fi mí sílẹ̀ o, kò sá lọ bá ẹni woman kankan. Ọkọ mi dúró tì mí o, níjọ́ jíjẹ àti níjọ́ àìríjẹ. Bọ̀dá Àdìsá ó dúró déédéé, ó dúró tì mí o. Àjọ ń gbàdúrà ni, Ọlọ́run dẹ̀ ń gbàdúrà wa. Mo dúpẹ́ fòrè tọ́lọ́run ṣe fẹ́mi, mo dúpẹ́ fòrè tọ́lọ́run ṣe fẹ́mi jágbà. Mo dúpẹ́ fòrè tọ́lọ́run ṣe fẹ́mi, mo dúpẹ́ fòrè tọ́lọ́run ṣe fẹ́mi jágbà. Mo dúpẹ́ fòrè tọ́lọ́run ṣe fẹ́mi, mo dúpẹ́ fòrè tọ́lọ́run ṣe fẹ́mi jágbà. Mo dúpẹ́ fòrè tọ́lọ́run ṣe fẹ́mi, mo dúpẹ́ fòrè tọ́lọ́run ṣe fún mi. Kíní oníkíní, ẹ bá mú kíní ẹ. Mo ní kó dá padà fẹ́ni tó ní kíní o, mo ní kó gbàdúrà fẹ́ni tó ní kíní o. Ẹni tó wà nílé tán ní kó tọ́jú kíní ẹ. Àwọn méjèèjì ti ń wàrà wọn. Ẹ jágbà, bó ṣe máa ń ṣe nìyẹn. Fi kíní oníkíní sílẹ̀, bó ṣe máa ń ṣe nìyẹn. Fi kíní ẹni kíní sílẹ̀, wọ́n ti ń wàrà wọn kiri. Ìwọ lórí ìkànnì tàwa, ìwọ máyẹ kò mọ ètò ẹlẹ́mìí ló máa last. Sórí bọ́dì wa, àìsàn wa, wọn kì í fó àwa wa ọ̀tá jọ̀. Ah, kí ni ẹ? Ó ṣe kí ni? Oríṣi ṣàwàkù àdúgbò yìí, níbi tá a wà yìí, ibi tá a wà yìí, Jésù lọ́ba. Ava, ṣé o gbádùn? Ṣé ń gbádùn mi ẹ̀yin tèmi? Ṣé ń gbádùn mi ẹ̀yin tèmi? Ṣé ń gbádùn mi gbogbo bloggers? Ṣé ń gbádùn mi gbogbo ẹ̀yin tèmi? Ṣé ń gbádùn mi gbogbo bloggers? Ṣé ń gbádùn mi ẹ̀yin ọ̀rẹ́ mi? Gbogbo ẹ̀yin tẹ́ máa update. Ṣé ń gbádùn mi? Ṣé ń gbádùn mi? Ṣé ń gbádùn mi? Ṣé ń gbádùn mi lákòókò yìí? Ṣé ń gbádùn mi? Ṣé ń gbádùn mi? Ṣé ń gbádùn mi? Ṣé ń gbádùn ìyàwó bọ́dà Àdìsá oníkun wá gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀ tìgẹ́ tìgẹ́gẹ́ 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 tìgẹ́gẹ́. Kí ló ń dùn ẹ́? Bọ̀dá Àdìsá tó dúró rè, ìyá ríru ọkọ mi yẹn, ọkọ tẹ̀yìn òmù títì. My husband is not a failure. My husband has been a responsible father from his childhood. Afẹ́ra wa ni orí máa ń sọ sórí bọ̀dá Àdìsá. Bàtà afẹ́ra wa wò ní bẹ́ẹ̀dì, mattress la fi bẹ̀rẹ̀. Aṣẹ̀wọ̀n ara bed, ara chair, ara tẹlifíṣàn, àṣe from there. Adẹni tó ń ralẹ̀, adẹni tó ń kọ́lé, àṣe gbogbo ẹ̀. Bọ̀dá Àdìsá, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀. Ah, bọ̀dá Àdìsá òun ló gba létè mi gbé o. Ilé tá a gbé ẹ̀, nọ́mbà 8 Kọ́láwọlé Street, Pápá Ṣàfù. A gbé boys quarter tó wà lẹ́yìn ilé yẹn la gbé. Street wa, ẹ̀yìn window wa báyìí, a máa máa wo Lukman Fọwọ́tadé nílé tiẹ̀ níbi tó ń gbé. Bàbá tiẹ̀ ló ní street yẹn. Ẹ mọ̀ pé àwọn yẹn, bàbá tí wọ́n ní street, ṣùgbọ́n lébi táwa gbé, bọ̀dá Àdìsá ló rent ẹ̀, boys quarter múdẹ lọ kó bá ń bẹ̀. Bó ṣe dáa ni, bó ṣe ń ṣayé nìyẹn, bó ṣe máa ń ṣayé nìyẹn. Bọ̀dá Àdìsá ó dẹ̀ ń sọ school fees àwọn ọmọ, ó ń ṣe dáadáa. Lórúkọ Jésù, Àdìsá mi, ọmọ olérìnjà, ọmọ àṣìgbáyanlá, ọmọ onígbẹ̀dú tájòjì kan gbọdọ̀ jù, ọlọmọ ní bá wọn jù, ọmọ àlùfóyìnbó wòran jó, ọmọ ọgbẹ̀rẹ̀ gbọdọ̀ jù, ọmọ àjò fúnni wòran, ọmọ onígẹ̀lẹ̀dẹ̀ nílé ìbára, ọmọ afàtàrí sọ̀rọ̀ mí ní gbọ́kú ẹ lójijì. Orí bàbá dáadáa ni ó ṣe dáadáa náà ayé. Ọkọ mi èèyàn ni o, èèyàn ni o, èèyàn ni o. Ọkọ tèmi èèyàn ni o. Bọ̀dá Àdìsá ṣe dáadáa.
Tó bá lọ, tó bá bọ̀ báyìí, á fún mi ní àṣàbí gbà máa roll ẹ̀ fún mi ni. Bó ṣe lè kó kéré, owó ọkọ ni. Every day tọkọ mi bá máa jáde, àfi tá a bá ríra, máa níṣẹ́ mi lọ́wọ́. Àdìsá bá ti ṣẹ̀ mi ló máa fún mi lówó, mo dẹ̀ máa tà, máa ta. Ọkọ nìyẹn, ọkọ tèmi, ọkọ tèmi tó ṣe fi yan gan ni. Ìyá mi, ìyá tó ṣe fi yan gan ni. Mo wá ní àwọn ọmọ, mo ní àwọn àbúrò tó ṣe fi yan gan. Tó bá dé sírí, kò sẹ́ni tí ò mọ̀ Kazeem àbúrò mi gba bẹ́sìkì ni. Ẹ lọ béèrè, kò sẹ́ni tí ò mọ̀. Aláàbúrò máa sọ ṣe bẹ́ẹ̀. Ẹ lọ béèrè àbúrò mi, Vancouver ló wà ní Canada. Àwọn àbúrò mi, àwọn ọmọ mi, wọn kì wọn ò yálùgbé, wọ́n máa ń dúró déédéé ní anywhere àtọ̀ bá gbé wà. Gbogbo olùbí tá a bá Ọlọ́run máa ń gbàbẹ̀ fún wa ni. Irú àwọn àbúrò mi yẹn, ìyá nílò àwọn àbúrò yẹn ní àní wọ́n tún ń jà sí mi. Wọ́n yìí fẹ́ lọ sí Canada. Àbúrò mi ètò wà ní Canada, ó ní òun máa ra ticket, òun máa ra ticket. Ìyá àlẹ́ àti wà Nàìjíríà ń bí, ó lóun lòun máa ra ticket. Ẹ lọ bèrè NACO tí wọ́n máa ṣa top three obìnrin wàláhì, ìyá àlẹ́ àmàwà àbí àbúrò mi ni Làbákẹ́. Èmi mú dé NACO, license mi ló ń lò dọ́là. License èmi àtọkọ mi la tọ́jú ẹ̀. Asọ́dẹ̀ èèyàn á gbé dìde. Mélòó lẹ gbé dìde látara yín? Ọmọ ìyá bẹ́ẹ̀ bá tiẹ̀ ní ẹ̀rọ ọmọ family. Èmi ní ọmọ ẹbí ọ̀rẹ́, mo tún ní òṣìṣẹ́ tèmi gbé dìde. Òṣìṣẹ́ tara mi kọ́lé, ó tara èmi àtọkọ tèmi ó kọ́lé. Èmi ò ń ṣamúnisìn ní iléeṣẹ́ bíbà. Gbogbo àwọn tó ń wá bíbà, wọ́n ṣoríire ni. Tó bá ti ní wọ́n ra oríire lára wọn ni. No packaging in my life. Tó bá dé NACO, ẹ lọ bèrè. Ẹ bá ti dé NACO, ẹ bá bọ́ sí NACO, ẹ náà ọmọ ṣáà lìzì dà, wàá rí iye àwọn tó máa jáde. Tó bá ti dá àpá, bèrè ọmọ ṣáà lìzì, wàá rí iye àwọn tó máa jáde. Tó bá ti dé dìrò, kò bèrè ọmọ ṣáà lìzì cargo, wọ́n máa jáde ní lọ sí tíǹkà, wọ́n máa jáde sí ẹ̀. Àwa ṣiṣẹ́ àfilọ́ ọmọ lọ́mọ, àwọn èèyàn dẹ̀ ń ṣoríire látara wa. Nídìí iṣẹ́ aṣọ ìmú tó ti ń ṣoríire fáwọn èèyàn. Ẹgbẹ́ àwọn èèyàn tẹ́ gbé jáde, àwọn tó ṣoríire látara yín, ẹ jẹ́ ká ti ẹ̀rí wọn. Àwọn èèyàn jáde àwa lórúkọ wọn wà is very, they are very glaring. Nǹkan tó wà glaring ni. Ṣé kò yẹ? Nǹkan tó wà glaring ni. Àwa ṣoríire. Bó bá dé NACO, lọ bèrè, kó lọ bèrè Jàgàbá. Wá sí Jàgàbá NACO, fún iṣọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Fún iṣẹ́ òjẹ̀rí mi kó dúró kí mi, ó máa dọ̀bálẹ̀ kí mi tán ni. Màámi ló ń pè mí. Àwọn játijàti rédèrèdè yẹn lọ NACO, kẹ lọ bèrè àwa dáadáa náà. Tẹ bá dé NACO yẹn, kò sẹ́ni máa sọ fún yín pé mo fẹ́ nìkan wá ní láti fá ọkọ ẹ̀ ló fẹ́. Bẹ́ẹ̀ bá rí lámẹ̀sẹ̀ ẹbí, bẹ́ẹ̀ bá ní dé kan fámú ìbí ẹbí, anybody tẹ bá rí tọ́lọ̀, àwọn tó dáa fún ní kẹ́ ẹbí wọn ti ṣoríire NACO yẹn. Bẹ́ẹ̀ bá rí Fàtàyà Làǹdó, ẹbí wọn léèrè. Èmi ò ń ṣe ṣògbó yẹn yẹn, èmi ò ń ṣe ṣògbó yẹn. Èmi ò sí ní àwọn tó ń ṣògbó yẹn yẹn kiri. Wọn ní godmother ní industry, wọn ní godmother ní ọjà tó ń tà. Wọn àwọn gangan, Ọlọ́run dá wọn báyìí, wọ́n di godmother ara wọn ni. Játijàti rédèrèdè, ọmọ aláìlẹ́kọ̀ọ́. Gbogbo àwọn èèyàn náà ní this is my role model. Òun nìkan ló dáa jù. Ìjọ lójì náà ni ìgbéraga, ìgbéra ṣánlẹ̀, ẹlẹ́nu pẹlẹbẹ, olóbò pẹ́ẹ́lí, olórí gbígbẹ, ẹlẹ́nu papò. Kí ló fẹ́ fi dúró àwà báyìí? Ìwọ tọkùnrin ń bá sùn tàn fọwọ́ bomú, wọ́n bẹ̀ sàn fọwọ́ bomú ni. Kí ló fẹ́ fi bú mi? Gbogbo ìbú ara ẹ ló fi ń bú mi. Kò sí tó fẹ́ fi bú mi. Bí mo ṣe wà lórí ìdúró délẹ̀ báyìí, tí n bá kára mi sókè, mo sì ń ká sókè dọ̀la, ó hàn bẹ́ẹ̀ ni. Show me your kókó sẹ̀ ìyẹn gbára sókè bẹ́ẹ̀ sẹ̀ múra sẹ̀ wọ miniskirt. Ẹ ká jọ wọ miniskirt. Èmi fẹ́ wọ miniskirt. Ẹ̀yẹ́ mi, mo máa fi miniskirt, máa wọ miniskirt fún yín o. Máa wọ miniskirt fún fọlọ́run, máa wọ miniskirt. Ẹ máa rí mi látòkè délẹ̀, máa fi máa show back mi, máa show front mi, ẹ máa rí bí mo ṣe rí. Alára àrùn, elégbò àdá jiná, olóòórùn, alára ẹni tí ò jẹ́ nǹkan kan débi ìbá máa sọ nkọ́lẹ̀ sílé, nkọ́lẹ̀ sórí 1 acre nínú ibo níbo. Mo fi Ọlọ́run búra, kàkà kí n kọ́ fún mi nílẹ̀ bẹ́ẹ̀, ibi tó lóòkọ́ 1 acre kìíní kan sí yẹn, nǹkan shopping mall kọ, shopping flyer ni. Kàkà bẹ́ẹ̀ máa lọ dìrò kó máa lọ congress kí lè máa polówó, àwọn èèyàn máa wọlé rajà. Ṣì burúkú ṣe àtàtà máa ra yọ bí èèyàn wá ìwá bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan, kò ní padà wá wo ẹ̀ mọ́ láéláé. Ìwọ kí ló dà nínú ayé lè ṣì burúkú àṣìírè fàwọ̀rajà, nothing but rubbish. Àwọn èèyàn, àwọn ẹgbẹ́ fàwọ̀rajà títí wọ́n fẹ́ fún bọ́là, wọ́n fọlọ́wọ́, wọ́n rèèyàn gidi fẹ́. Ẹ̀ lọ́wọ́ Yétúndé Barnabas, ọkọ ẹ̀ ó ṣe dáadáa fún, ṣe dáadáa nínú ayé. Bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe lẹ́ẹ̀lẹ́wà tó ẹ mọ̀ èèyàn tó ẹ fáìn tó ẹ parí ayé yín sì di nothing ní low ranger òṣì èrè ọmọ kan mo wá ń dáyé ẹgbẹ́ èmi wà náà tó máa sọ̀rọ̀ sí o. Tí ò bá sì ti bọ́dá Àdìsá tó ń bẹ̀ mí, tí ò bá sì tàwọn èèyàn pàtàkì tó ń bẹ̀ mí, níṣẹ́ ni ìbá forin fọ́gbà yangan ìbá ní kó níṣó kó tẹ kẹ̀kẹ́ ẹ mọ́lẹ̀. Màmá sọ fún orin ni màmá fi dẹ́ ẹ lóhùn. Èmi kẹ̀, èmi ò kéré nú ayé. Ọ̀rọ̀ ẹnu tèmi wọ lọ́rọ̀ tèmi lẹ́nu, èmi ò ní bẹ́ẹ̀ ṣe pé ọ̀rọ̀ tí kún gbọ́ tètè ẹ̀ fi dọ̀rọ̀ ló fẹ́ sọ fúnra wa bá. Kí ló fẹ́ sọ? Lọ ṣe record ẹ̀ jáde. Kí ló fẹ́ sọ fúnra èmi? Ìyá ẹ̀ tó jẹ́ ìwọ ọmọ tó yẹ pé yẹ kú kó oró àdúgbò ní ẹgbàá mi, oró àdúgbò ní yẹ kú. Àwọn aládùúgbò ló tọ́jú ìyá ẹ̀ tó fi kú náà. Kí ló fẹ́ sọ fáwọn bí? Fake life, idiot, nonsense. Aláwọn tó ń gbé ìyá wọn lọ lóyìnbó, tó máa gbé wọn tọmọtọmọ, tó máa lọ lóyìnbó, tẹ̀lé jọ wà ní industry kan náà. Tó wá dé bíbá, ó fẹ́ máa ṣe bí pé you are somebody fáwọn bíbá. Tá ni wọ́? Tá ni wọ́? Olóòórùn tí wọ́n bá tiẹ̀ máa sọ̀rọ̀, olóòórùn alára àrùn, olóòórùn alára àrùn.
Olóòrùn aláràárùn ìwọ gan ní gangan fúnra rẹ̀ náà tó lè ṣe máa ń lo face kan ní òsì cover mú ẹ tó rọrùn sí rẹ̀ gan. Ọlọ́run kó bá mi fọ̀run káàbọ̀ ọkọ mi, Akeem Adekim, Akeem 21, kọ́lọ́run kó bá mi fọ̀run kẹ́. Ọ̀rẹ́ ọkọ mi nìyẹn, close friend ọkọ mi lájílétí, but now ọ̀gbàrá ti take over. Ọlọ́run kó fọ̀run kẹ́ bọ̀dá Akeem 21. Wọ́n mo jálajàla, èmi wà nínú ẹgbẹ́ yìí tó lè sọ̀rọ̀ sí. Kó bá sọ̀rọ̀ sí mi, wá jẹ bó tó yàrá yàyà. Wọ́n máa bá mi ṣí fún ẹ nígboro ni màá ní oye ẹyẹ èèyàn yín tèmi, ẹ̀yàn ọmọ mi yẹn, tẹ́ bá ti rí ń gbòòrò, ẹ máa bá mi dé ń gbàrún. Àwọn èèyàn lè pè é sí pè é sóde, táwọn máa pè é sóde àti wọ́n ti cancel ẹ. Red marker la fi kọ́ tó yẹ burú dànù. Ta ni gbẹ̀yìn bíbá? Ó rò pé èmi ò ní bẹ́ẹ̀ ṣe pé èmi ò dẹni san tí ò bá jẹ́ tiẹ̀ fún ọ tí ẹni máa sanwó tí mo sọ látàárọ̀. Kó wá fi ẹlẹ́dàá ìbúra, kó fi ayé ìbúra pé ọmọ pamọ́ ọmọ rádaràda oṣólẹ̀ aláriwo. Ó ní òjò gbádùn olóńṣẹ́ sọ́sọ́ tí ò bá ti ráriwo yẹn pa kí ní àárín sí ẹbí alágànná àṣì ẹbí wọ́n ran wọ̀n. Àwọn ò dárúkọ èèyàn, ṣáà dárúkọ èèyàn bí ẹ̀kọ́ ọlájímọ̀ ẹ̀gá ètè jẹun ìkíjímọ̀ tó pé. Ọmọ tí ò bá ti ní èèyàn kan àìbẹ̀rù, tí ò ní ẹnì kan àìrespect, tí ò ní ẹnì kan àìfọlá fún, tí ò ń wò pé à ẹni ìkẹ́ ń fọlá fún ìwọ bọ́sà, o lè lé ẹnu bú èmi. Wọ́n lè bọ́sà, o lè lé ẹnu bú mi, o lè lẹ́nu bú ọkọ mi, o lè ní ẹnu ṣépè fáwọn ọmọ mi. Èmi ò ní ṣépè fún ẹ, mi ò dẹ̀ ní sọ̀rọ̀ sí ẹ, mi ò ní ṣẹ́ ìpè fún ẹ. Already èpè tí ń jẹ́ already, èpè ó ti ń jẹ́ already, èpè already ti ń jà ẹ́, orí gbígbẹ ti ń jẹ́ already. Kí lè bàbá fẹ́ máa ṣe fún ẹ? Èpè wo ni ẹnu tèmi? Ẹnu àṣẹ ni láà gbọ́dọ̀ tó fi ṣépè fún ẹ kí nǹkan mi má ti lọ ṣẹlẹ̀. Èmi sì lọ fún ẹ, mi ò fẹ́ kó o jájà o, mi ò fẹ́ kó o ṣe tó bá jájà, ó máa dùn wá bàbá máa pé ó fún ọmọ yìí o. Tí bá dẹ̀ wà ní jájà, ó máa dùn mí gan. Gbogbo ẹ̀yin agbódegbà orí social media yẹn, orí yín burú bí eégún tó ń léwèrè. Èmi wà náà, èmi ò ń sá fún yàn, èmi fúnra mi, one woman map. Èmi tó ìjayà mi gbà, bọ́dà Àdìsá nìkan ṣó ni Ọlọ́run ọkọ mi nìkan ṣó ni bọ́dà Àdìsá ni nìkan ni. Ṣé kò yẹ? Bọ́dà Àdìsá nìkan ni. Ta ló fẹ́ sọ̀rọ̀ tèmi fẹ́ dá lóhùn? Olórí táyé lolú táwọn yẹn kẹ ẹ fi àwọn yẹn sílẹ̀. Ta ni alátaṣe ni ṣèké ṣáájú ni ẹ fi yẹn lẹ̀. Mi ò ráyè tí àwọn yẹn. 250 eléyìí, 200, 240, 240 lọ́pàá mẹ́wàá ilé, 240. Kí ni àwọn yẹn fẹ́ sọ tá a fẹ́ gbọ́? Ẹ mú jàre. Tẹ́ ẹ bá ti ẹ mẹ́ tó wà consistent, èmi wà consistent lórí social media yìí. Tí n bá mi ìbá wọn ṣe, mi ìbá ṣe ni àwọn yẹn kàn yẹn ń jàporó ni. Ẹ mọ̀ pé kò yìí sẹ́ kẹ́ ẹ máa jàporó ẹ̀mí ara ẹ̀. Kí ló kàn mí pẹ̀lú tí wọ́n gbọ́dọ̀ ṣe? Wọ́n máa ṣiṣẹ́ náà. Àṣẹ lago ń ṣe kú, kí ló kàn mí? Ẹni tèmi àti ẹ̀ bá lọ́rọ̀ lájọ lọ́rọ̀, ariwo náà níbọ̀dì lè pa. Ẹjọ́ torí Ọlọ́run, mi ò ráyè gbogbo nonsense, mi ò ráyè gbogbo sẹ̀rẹ̀rẹ̀ yẹn, mi ò ráyè gbogbo sẹ̀rẹ̀rẹ̀ yẹn, mi ò ráyè. Ṣé tìyẹn ẹ fi yẹn lẹ̀, ẹ fi yẹn lẹ̀. 250,000 or 40,000 lọ́pàá mẹ́wàá. Mi ò ráyè àwọn èèyàn alátaṣe ni wọ́n lé mi ní this, èmi ní that. Ìfẹ́ àìdénú ni wọ́n dé ìfẹ́ wọn ò ní fẹ́ ara wọn dénú. Ẹ lọ jókòó jàre. 150 lélẹ́yìí. Àwọn gíní tèmi fi wọ́n náà pè ẹ́ ọ̀pá márùn 75. Àwọn gíní eléyìí náà pè ní wágàmbàrì. Ẹ̀kọ́ ọlá jimọ̀ àti mi Hafsat ayélujára mi ní wáyé sí ọmọ ike wa, ọmọ ike là wa, ọmọ ike là wa. Ẹ jọ, ẹni tí gbáyé wo ò bá dùn mọ́ lọ́rùn, ẹ jẹ́ kó po sódà mu níbi tá a gbé wà lórí ìkànnì tá a wà yìí. A máa ṣiṣẹ́ náà láti bo síbo, láti bo síbo. Wọ́n máa ní kí wọ́n ti gbé bá kan yàn pa ajọ́. Ọmọ yìí oníwárápá, ọmọ olójú kan, ọmọ yìí olójú kan, ọmọ ìyá tí ìyá dúró re ló mọ irú àwa báyìí. Àwa táwọn ìyá wa wọ́n dúró re. Bí ìyá bá dá òní bú yòó níyà. Ọmọ yìí oníwárápá, ọmọ yìí, ọmọ tó jẹ́ pé àwọn aládùúgbò ló ń dáńjẹ fún ìyá ẹ̀. Kí ló fẹ́ sọ fáwa? Kí ni irú àwọn yẹn fẹ́ sọ fún wa? Àwọn ìyá tiwa sì wà láyé. Ẹ lọ bèrè story tiwa. If you don't know my story, go and ask about my story. Abiyamọ ni ìyá mi ń jẹ. Ìyá mi máa ń fáwọn èèyàn ló ń jẹjẹ. Àwọn èèyàn máa wálé, wọn máa jẹun. Tó bá délé mọ́ mi, wọn máa jẹun. Yes, àwọn ìyá tí àwọn ọmọ wọn jẹ àjẹyó àti àjẹṣẹ́kù nìyẹn. Kò ń ṣe àwọn ìyá àṣírí ààbò bábíyá ńlá ẹ̀fún mi ló ń jẹ bábíyá. Ẹ mọ̀ ẹ̀yin èèyàn tẹ́ bá ṣe party láwọn ìlú káàkiri yẹn, ẹ mọ̀ pé àwọn ìyá kan wà, àwọn ti rí wọn lóde, ẹ ti rí wọn, wá ti wá jókòó, ẹ pè wọ́n síbẹ̀ o. Àwọn èèyàn náà máa ń ṣa oúnjẹ àṣẹkù. Irú àwọn ìyá tiwọn nìyẹn. Wọ́n ṣìṣẹ́kù ni, ebi pakú ni, ìyà jẹ́kù ni, ó kú kú àìtọ́jọ́, ó kú dànù ni, ó kú jálajàla. Aládùúgbò ló sìnkú ẹ̀, wọ́n sìnkú ẹ̀ gan ni. Wọ́n ọ̀rọ̀ mọ́ sí wọn, ọ̀rọ̀ mọ́ bu yẹ̀pẹ̀ sí lójú. Àwọn ọmọ òṣì burúkú onígbajúmọ̀ sọ ní gbajúmọ̀ yamayama. Ẹjọ́ lẹ́yìn ilé ẹ̀ lè má rí mi tí kú kọ́. Mo kàn fẹ́ ṣe wòlímọ̀ yẹn ni.
Ọ̀rọ̀ ń gbẹ́nu mi, ọ̀rọ̀ ń gbẹ́nu mi. Ó lọ́rọ̀ tiwa, èmi ò ní ṣépè fún ẹ. Bó bá ṣe rí ni confirm lára máa mú jáde. Owó wà, ẹnu wà, èèyàn wà. Ṣe wẹ́rẹ́wẹ́ èmi tí kẹ́ pé mo ṣe kiri báyìí, èmi tí kẹ́ kiri kan, mo ní mi ò bẹ ṣe ọ̀rọ̀ yẹn náà fi báyọ̀ ṣe ni. Ta ló máa bá lágànà ṣe orin járin járin bí ẹ bàjẹ́ dànù? Ta lórí, ta lórí ẹrù, ta lórí ti ẹrù? Kó o lè mọ̀ pé nǹkan mi tọ́ mi lọ́rùn, ó jọ mí lójú ni mi ò ṣe. Èmi ò kó ẹ̀jẹ̀, èmi ò fàǹsì ẹ̀, èmi ò fàǹsì ẹ̀. Mo fẹ́ travel, kí n béèrè owó lọ́wọ́ ẹ̀ rí, àbí kí n sọ fún ẹ pé mo fẹ́ travel, àbí kí n sọ kí n ìjọ tó ti rí gbogbo information Canada, ṣé o mọ̀ information Canada? Tó ti rí gbogbo information Canada yẹn, tó bá rántí, ó ti gbàgbé. Tó ti rí information Canada yẹn, ìjọ yẹn ni gbogbo ayé ẹ̀ ti bàjẹ́, torí China ló kọ́kọ́ gbà. Ìyá yìí, kí ló dé ẹ́? So àwọn ọmọ tó ní, ẹ lọ́wọ́ tó ń sọ ní Canada, kéèyàn tó lè sanwó school ọmọ mẹ́ta ní Canada, international student, kéèyàn wá ní ẹni yẹn jẹ́ nǹkan kan ní ayé. Adúpẹ́ àwọn jẹ́ nǹkan kan, kò ń ṣoṣo lẹ̀, kò ń ṣoògùn owó. Àgùntàn ò jẹ́ lábẹ́ gẹ̀ẹ́sì, iṣẹ́ ọwọ́ wa làwa ń jẹ. Àgùntàn kò jẹ́ lábẹ́ gẹ̀ẹ́sì, iṣẹ́ ọwọ́ wa làwa ń jẹ. Àní wọ́n bá rí wa lóde, wọn á rí wa, wọn wò wá bẹ́ńtẹ́. Àwọn dà wọn lálá kọrí ti lọ. Tó bá rí wa lóde, wa ló ní fake, wọn wò wá bẹ́ńtẹ́. Àwọn dà, wọ́n ti lọ. Àwọn kan tí ìyá wọn fi tán fi kú báyìí, wọ́n tọ́jú ìyá wọn ni. Wọ́n tún ní fọ́tò ìyá wọn, tún ní portrait ìyá wọn, gbogbo àwọn ọmọ tọ́jú ìyá wọn. However, kéèyàn níbi tí ayé gbé lajú tèyí, kéèyàn má ní fọ́tò yẹ kó wá máa wá. Baba landlord, ẹ jẹ́ ká lè fọ́tò ìyàwó yín ká fi ṣe obituary. Olóbùkún, ọmọ òṣì, ọmọ rádaràda, ọmọ asán, ọmọ ọ̀sán, ọmọ òṣì, àgbákò ọmọ, ọmọ tí ò jẹ́ nǹkan kan, àbí síwọ́n, àbí ya wèrè, àbí sórí burúkú. Gbogbo èèyàn ló ń gé jẹ chan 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 chan. Ẹ̀yin èèyàn, ẹ má bínú o, ogun oṣólẹ̀ yẹn ló ń dà láàmú. Ẹ má bínú, ogun oṣólẹ̀ yẹn ló ń dà láàmú. Ọlọ́run wá ti ẹ̀jẹ̀ lé ìyẹyọ kan tí mo ṣe wàá ṣàdáríjì mi. Jẹ́ n rí dáríjì ìgbà lọ́dọ̀ rẹ ràbí Ọlọ́run lẹ́ni Jímọ̀. Jẹ́ n rí dáríjì ìgbà lọ́dọ̀ rẹ ràbí Ọlọ́run. Jẹ́ n rí dáríjì ìgbà lọ́dọ̀ rẹ ràbí Ọlọ́run ní tí mo ṣe. Jẹ́ n rí dáríjì ìgbà lọ́dọ̀ rẹ ràbí Ọlọ́run. Mo ṣe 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 kí n má sọ̀rọ̀ rábì. Mo ṣe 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 kí n má sọ̀rọ̀ rábì. Wàláì, ọmọ yìí ò fi mí lẹ̀, àwọn tí ẹ ò fi mí lẹ̀, èpè ojoojúmọ́, ọ̀rọ̀ náà sọ lójoojúmọ́. Ah, Ọlọ́run tó ṣílẹ̀kùn ojú òní. Ah, jẹ́ n rí dáríjì gbà lọ́dọ̀ rẹ ràbí Ọlọ́run. Jésù gan understand nínú Bíbélì. Jésù bínú. Abẹ́ ìgbọ́ pé Jésù bínú. Ẹ má fi ọ̀rọ̀ kìíní, ẹ má fi kàn án. Mo fi Ọlọ́run búra. A ti try tó, mo ti sinmi tó, mo ti avoid ẹ̀ tó, mo avoid àtàwọn ọmọ yẹn, ṣùgbọ́n believe kò ní wèrè, ó ní wèrè aroma lónìí àtàríwó kò dẹ̀ ṣe pé àwọn èpè yẹn tí ẹ̀ jẹ́ nǹkan kan fáwọn àtọ́lá wà fi ń wà òkè sí, torí pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ máa bá mi tẹ ojú ẹ̀ mọ́lẹ̀. Èmi ló ṣèyí fún dádì, èmi ló ṣèyí fún Ọlọ́run mi. Ah, ní January 2024 25, èmi ló ṣèyí fún, èmi ló ṣèyí fún Ọlọ́run mi. Wò bó ṣe dá mi lọ́lá, wò bó ṣe gbé mi sókè, wò bó ṣe gbé mi borí wọn, wò báwọn tá mi ṣe ń ṣubú, wò báwọn tá mi ṣe ń halẹ̀, wò bó ṣe bá mi fi wọ́n ṣẹ̀ sí ayérayé. Èmi ló ṣèyí fún Ọlọ́run mi. Mo máa dúpẹ́ o, mo máa dúpẹ́ o, mo máa yàn lógo. Àjàwùrà kábì, ọba mi dé o, ah, olórí ayé o, ọba mi dé. Ẹ mọ̀ pé àwọn show kan wà, ó máa ń láṣọ oṣù 4, wọ́n á máa bó jẹ́ ní, wọ́n á máa yín jẹ́. Àwọn show yẹn, wọ́n á máa bó jẹ́, wọ́n á máa yín jẹ́. Sórí eléyìí, mo fi ká oṣù January lẹ́sẹ̀ ni. Èmi Làtífà ọmọ líle, Àṣàbí ọmọ líle, bí ọbọdọ dìsá, èmi kan lé, èmi kan lé. Wo ẹnu tó ń wò yìí, iná ló wà níbẹ̀. Wo iná òun ló ń jáde látẹnu mi. Bó ṣe wà yìí, mo ní ò lẹ́nu níbẹ̀ rárá, ò lẹ́nu níbẹ̀ ni mo sọ.
Eléyìí 150 ní ọ̀pá 10. Ò lẹ́nu níbẹ̀ rárá, ò lẹ́nu níbẹ̀ rárá. Mo ló lẹ́nu níbẹ̀ rárá, ò lẹ́nu níbẹ̀ ni mo sọ. Alábùkù, ò lẹ́nu níbẹ̀, ò lẹ́nu níbẹ̀ rárá. Alábùkù ní ẹ́, ò lẹ́nu níbẹ̀ ni mo sọ. Èmi fúnra mi níbi tí mo pẹ́ wá yìí, wo, mo ní ẹ̀mí ẹ̀ ò gbé, o ò ní charisma ẹ̀, ẹ̀mí ẹ̀ ò gbé rárá, o ò lóhùn mi lẹ́nu, o ò lọ́rọ̀ mi lẹ́nu, o ò ní wèrè rárá. Alábùkù, ta ló fẹ́ pè ẹ́ sí party? Alábùkù bí òkè máa po èló lélẹ́yìí? 150 lélẹ́yìí, ọ̀pá 10 ni. Alábùkù bí òkè máa po, aláṣọ rárá àṣebáìdè, aṣọ lọ bíi 500, oríṣi 500 nínú gbogbo àwọn celebrities gbogbo èèyàn mọ̀. Èmi àtẹnìkan la ṣọwọ́jọ bára wa mú, gbogbo àwa tó kù bálabàlá la rí. Balastic, alágbo balastic, aṣọ àwọn ọkùnrin ìkan ò bára wọn mu rárá, kò sí ìtó bára wọn mu. Bùbá ò bá ṣòkòtò, ṣòkòtò ò bá bùbá wọn, kò sẹ́ni tó wọ uniform. Onírú ayé, ẹlẹ́sìn ayé, oníradàradà, ẹlẹ́nu pẹlẹbẹ, ó parọ́ kú, aparọ́ ṣayé, aparọ́ ṣòwò, aparọ́ ṣèké, ṣèké ṣáájò. Ojo 150, ẹ̀kọ́ 10. Yé parọ́ ń bì, àbá ti káàsì ẹ̀, irọ́ ló ń pa, yé parọ́. Ní ìṣó eléyìí tí mo ṣe 1 hour 12 minutes, aṣọ mélòó ni mo ti fi wọn bí? Aṣọ mélòó mo ti fi wọn? Yes, èló lélẹ̀ ẹ́? 90 lọ́pàá mélòó? Lọ́pàá 10, 90 lọ́pàá 10 ilé ẹ̀rí mélòó láti fi wọn? Ajífòṣì ló gbà àwa pàkájà aṣọ ẹyẹ kan ṣo, àròjọ rojọ́ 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 lórí pàkájà aṣọ kan gbé mi síta kárí máa jù bá a ṣe ń jù. Jẹ́ kí mi àti ẹ̀jọ́ tẹ àti ẹ̀ka kọjọ ṣe competition yẹn lásán, jẹ́ ká máa jù pàǹdà làwọn ta àwọn aṣọ tí ò wọ̀ tí a jẹ́ kí mi àti ẹ̀jọ́ máa jù bẹ́ẹ̀ mi ṣe ń jù yìí tí mò ń ju ọtọkùnrin lóríṣiríṣi. Bó má gbọ́ original wa, kó gbé wá, kó gbé wá, kó máa fi wọn àwọn èèyàn láti ẹ̀ mọ̀ pé tóòtọ́ ló gbé dání. Oní fake life, gbogbo ò lè débẹ̀ kó ló fẹ́ ra nǹkan kan lọ́wọ́ ẹ̀. Nígbà yẹn gbogbo tó wà bẹ̀ wá máa pé kí ló fẹ́ fi ṣe. Kò síbi tí mo dé, àwọn èèyàn tó lọ́n dá wọ́n ń ṣerú ọjà wa báyìí, tí n bá dọ́dọ̀ tó já àwọn èèyàn mi máa ṣẹ́ wọn lọ́wọ́, máa bá wọn ra nǹkan ní pátipàti ní jàǹkárí wọ, kò sí nǹkan kan. Ṣé yẹn la fẹ́ máa sọ ni? Ta ló fẹ́ máa kó ṣé àìjẹ, ṣé àná kójọ àti tébùrù, ṣé àyẹn náà ni? Ẹ mọ̀ báwọn àwọn gáì yẹn ṣe máa ń ṣe, àwọn tó máa ń ṣe 419 yẹn, tẹ́ bá máa bá wọn ní ọ́fíìsì wọn, ọ́fíìsì ló máa fi ń já àwọn èèyàn. Wàá rò pé bóyá wọ́n kù síbi kan ni. Ìwọ ṣàròwó kò fi furnish ọ́fíìsì, furnish ni furniture yìí náà ni wọ́n fi furnish ọjà wọn. Lọ́dẹ̀ tí mo pẹ́ yẹn ẹ like nǹkan tó máa ń dán wo. Mo ti sọ fún yín bí ò bá ti wà lọ́wọ́ ṣóyìí láti bẹ̀rẹ̀, ṣé kò yẹ? Ẹ lọ́wọ́ ṣóyìí láti bẹ̀rẹ̀. Èmi ọmọ ilé nìyẹn, ọmọ játijàti. Èmi tí mo rí bàbá mi, mo ṣòkú ẹ̀. Ìyá mi wà láyé, kò tí ì kú. Mo ṣòkú ìyá ìyá mi ẹ, mo ṣòkú bàbá bàbá mi, mo ṣòkú bàbá ìyá bàbá tó bí ìyá mi, mo ṣòkú ìyá tó bí ìyá tó bí ìyá mi, bàbá tó bí ìyá mi, mo ṣe òkú ìyá tó bí ìyá ìyá mi. Ìyá tó bí ìyá ìyá mi yẹn, akéènì ní Ake Palace. Tó bá ti dé palace yẹn gangan, tó bá yọjú sí láti ẹ̀yìn kulélé ní palace yẹn gangan, yọjú báyìí, ilé granny mi, wàá rí bẹ́rẹ̀ àyà, wàá rí bẹ́rẹ̀ grand ìyá yẹn bẹ̀. Granny mi nìyẹn. Aṣòkò ẹ̀ inú palace yẹn láti ṣòkò ẹ̀. Èmi ṣòkú àwọn tó sún àwọn granny mi, mo ṣòkú. Èmi ọmọ níbi níran, mo ṣòkú bàbá bàbá mi, mo ṣòkú ìyá tó bí bàbá bàbá mi, ìyá ológìrì èjì ó ní ìyá èjì ó. Ìyá yẹn, mo rántí gọ́tí yẹn máa kú, à ń dirun fún lọ́wọ́ ni. Màmí ìyá Adékúnlé àti ìyá Arárọ̀mí. Ìyá Arárọ̀mí yẹn ní Èbúté Mẹ́ta, Arárọ̀mí Street ìyá yẹn gbé, bọ̀tí tó ń bá Adékúnlé wọn jọ wà ń bẹ̀. Ìyá Arárọ̀mí yẹn ló ń dirun fún màmá. Èmi mo bá wọn kó kí n náà fi ń pè ní màmá bá dákẹ́ sí wọn lọ́wọ́. Ìyá ológìrì Ifọ̀ lájọ ń gbé. Aṣòkú ìyá ológìrì, aṣòkú ìyá ológìrì. Haruna Ìṣọ̀lá ló wá play. A má sọ ẹ̀gbà tó láyìn ìgbà ilẹ̀ ayé, ẹ̀gbà tó láyìn ló ń rìn. Mo lárúnà Ṣọlá, Yusuf Ọlátúnjí, bàbá tó máa ṣe kẹ̀kẹ́ tẹ́ntẹ́ntẹ́ntẹ́. Tó bá ti máa béèrè lọ́ béèrè l'Abẹ́òkúta dáadáa. Èmi wá lọ́mọ níbi nírun ni. Bàbá mi dẹ̀ kú àdéjọ 45, mo tún ṣòkò ẹran márùn-ún lápánjọ yìí. Àwọn ọ̀rẹ́ mi ṣì wà búṣí. Ọlọ́run kó bá mi fọ̀run kẹ́yàwó Ṣẹ̀fíù Kẹ́mi, ya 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 Yaráfíà, Yaráfíà Kẹ́mi, Kẹ́mi oníkókóró, Kẹ́mi Adéọ̀sùn, àjọ lọ school ni gbogbo wọn àbí òkú bàbá mi. Wàlíà wà ń fọ àwọn èèyàn wà ń fọ́ ṣì wà ń fọ dọ̀là ńgbà bàbá mi kú. Àjọṣokùn ní ẹran márùn-ún lápá. Ìyá tèmi ò tí ì kú, bàbá mi dẹ̀ nílé, bàbá mi nílé, àwọn gàní mi nílé, àwa nílé káàkiri. Tó bá dájú létè béèrè ọkọ mi, tó bá lòun lọ sílé ọba ńlá, má kàn lọ béèrè ilé ọba ńlá lájí létè wà sọnù. Má máa bẹ́lẹ̀ ìpọ́ bá lè wo níbẹ̀ lórí àwọn ọba ńlá kọ́lé rẹpẹtẹ, àmọ́ ìtẹ́ ìfẹ́ lọ ńbẹ̀. Bó ṣe rí nìyẹn, bó ṣe máa ń wádìí èèyàn nìyẹn. Kò ń ṣe àwọn kinní kan.
Kò ń ṣe àwọn no family history, no background, nothing, nothing. Mo rà dáradára rédíò ìdánmọ ọmọ kò ní ọmọ kò lẹ́bí olórọ̀ kan tó lè sọ fáwọn bíbá yìí. Orí ẹ bàjẹ́ ni. Bàbá Kọ́lá tó ṣoògùn fún ẹ, ó sì wà láàyè. Orí ẹ burú, ó ń ṣí èrè ni, ó ń ṣí èrè ni. Gbogbo àwọn olóògùn ẹ tó wà ní gbogbo ọ̀nà erédò, gbogbo ọ̀nà erédò, ìwòye, àwọn báyìí tó máa ti lọ́nà kòtò ní gbogbo wọn yẹn, ikú ikú, wọn ò lè ṣe nǹkan kan fáwa, wọn ò lè ṣe nǹkan kan fáwa. Níbi tí wọ́n gbé mú ọ̀rọ̀ ẹ̀dẹ́ fún mi nílùú yẹn, ẹni tó ṣoògùn kìíní yẹn fún ẹ, ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀. Táwọn èèyàn gbé mo èmi nílùú, ní ìlú ọkọ mi, èmi wà ń bẹ̀ ni. Táwọn èèyàn respect mi dọ́là. Táwọn bá fẹ́ mú wé everything ayé ẹ̀, mi ò ní ìdí kínní. Wọ́n mú mi dé gbogbo everywhere ni mo mọ̀. Èmi fẹ́ sọ wọn pé mo lọ bìkan lórí ẹ̀ bàjẹ́, àbò ń ṣe èrè ní talẹ́gbẹ́ yẹn láyà ẹ̀. Tí bá ní mo sọ pé mo sọ, mo fẹ́ ní mi ò sọ bẹ́ẹ̀ ni. Ó ní yẹ kú jálajàla ni aládùúgbò ló sin yẹ kó tó dé, kó tiẹ̀ wọ́n bọ́ ṣe sìn ya ẹ̀. Orí ẹ̀ ó ń ṣe èrè ni. Ọlọ́run jẹ́ kí ìyá mi dàgbà ní ìsìn. Èèyàn dá ẹ, wọ́n lè dá nílẹ̀ yẹn nífa. Bọ́lọ̀ ń ṣe gbàdúrà gbọ́ àbúrò mi tó wọ́n bí wọ́n rí èmi àṣàbí fúnra mi. Wọ́n bá léyìn olórí ẹbí, olórí ẹbí fọ èrè ìsìn ni, àbò ìṣe èrè ni. Wọn ò lè ṣe nǹkan kan lẹ́yìn mi torí pé kí ni ọ̀rọ̀ ọ̀tọ̀ ni kéèyàn jó lórí ẹbí, ọ̀tọ̀ ni kó gbé dání. 180 lélẹ̀, 180 lọ́pàá mẹ́wàá ilé. Ọ̀tọ̀ ni kó jó lórí ẹbí, ọ̀tọ̀ ni kó gbé dání. Kò ní bá mi yẹ látàárọ̀ látàárọ̀ dalẹ́, kò wà ní yẹ láti January to January. Orí ẹ burú dànù, ó ṣe èrè nílùú ọwọ́ fúnra ẹ̀wé kan ní kóhùn lóhùn bàtà ní Dangote lè rí ẹ kó dó tiẹ̀, ó máa fẹ́rẹ́ ge ni. Àwọn olówó wọn ò lè jókòó tiẹ̀ torí wọ́n ti mọ̀ pé ọmọ burúkú, ọmọ rádaràda, ọmọ aláìlẹ́kọ̀ọ́. Ta ló máa jókòó tiẹ̀? Ta ló máa jẹ́ kó stéènì àwọn? Wọn ò lè pè ẹ́ lẹ́yìn kó máa ṣàtàṣe kiri. Ta ló máa tẹ̀lé lóde? Ta ló máa tẹ̀lé lóde? Bí wọ́n máa tẹ̀lé lóde, wọ́n máa yẹra fún mi lóde. Àwọn èèyàn yẹra fún ẹni náà. Ó jẹ́ ya nobody. Tó bá ń wù ẹ́ kó gbé mọ́tò 50 kó tó sẹ́yìn, aṣọ yẹ ti fàya fúnra rẹ̀ ló fẹnu faṣọ yẹ ya. Nobody faṣọ yẹ ya, ìwọ ló faṣọ yẹ ya lórí social media. Ó faṣọ ya rẹ̀ ya ni. Ace wo wo bí wo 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 bí ó pọ̀ ńlẹ̀ o. Èmi ò ṣẹgbẹ́ yàrá ya ìwà láì tí n bá fún ẹ jẹ, máa fún ẹ jẹ, máa fún ẹ jẹ ràìràì. Wá sùn òní sùn, wá sùn tì kí ló kàn mí àti ẹ̀ ń bìbà wá ń bí eléyìí bí ìgbà tí ẹni sọ̀rọ̀ máa tẹ̀ sí eléyìí náà. Ká ní àní sí eléyìí báyìí, wá máa dá alẹ́bí náà sí. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí yẹn, madam, ẹ ti jù yẹn lọ, àtòtọ́ la jù lọ. Ṣùgbọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan jẹ́ ká fi wọn wèrè lẹ́ẹ̀kan, ká lè mọ̀ pé wèrè lòun, kó lè mọ̀ pé òun. Ẹja fi wọn, ẹ jẹ́ ká fi wọn wèrè, ẹ jẹ́ ká fi wọn wèrè pé wèrè ni wárápá ni, wèrè ni dìgbòlugi yẹ yàgò fún wárápá ni, wèrè ni dìgbòlu. Ẹ̀yin èèyàn, ẹ mọ̀ pé mi nìkan mo mọ̀ dáadáa kíní kan ń ṣe. Ẹ má sùn mọ́ ọ. Tẹ́ ẹ bá lọ sún mọ́ tí kíní yẹn bá sọ ẹ, kò sí tẹ́ ẹ máa ṣe sí o. Ara ẹ ò yá gan-an, ara ẹ dẹ̀ máa ń rùn. Ace ah, kíní ìkú. Ẹ̀yin ti YouTube, ẹ má bínú, ó dàbọ̀, ó ti kú. Inú kan wá ń bí lọ́pàá ilé ìkó lọ ṣe kíní kò kàn wá. YouTube ti lọ. Ẹ̀yin ti YouTube, ẹ lè join Facebook. Ó ti kú nìyẹn, ó dàbọ̀. Ah, YouTube ti lọ, ilé ló lọ tààrà ní YouTube gbágbájọ́ kú tó wá máa kú kó wá bí wọ́ sí. Ẹ lè join mi lórí Facebook. Ibi la wà, ibi la wà, ibi la wà, ibi la wà, gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́ lórí Facebook. Ibi la wà, ibi la wà, ibi la wà. Torí ọmọ aláìgbọràn yẹn, ibi la wà, ibi la wà, ibi la wà, ibi la wà. Ìwọ àti ta ni? Tó o bá ti fọlọ́pàá mú mi, kó fi anybody mú mi Nàìjíríà yìí, èmi àti a máa gbá sí kóòtù gbẹ̀yìn. Wàláì tàlà ìsìnbílà, mo fọlọ́ mo búra, mo retí kó ní anybody kan wá arrest mi bí. Wàláì, kó o tó mọ̀ ìpè mi ni mo wo, èmi ni mo ní láàsì ẹ̀ ń bì báyìí. Case tèmi ò ń ṣe ẹ kíní kan, wọ́n máa manipulate, máa dúró tiẹ̀ níṣẹ́. Èmi máa dúró, mo fẹ́ dúró kó wá fọlọ́pàá àbí anybody kan fi mú mi Nàìjíríà yìí. Máa dúró, èmi ò ní report ẹ anywhere, ṣùgbọ́n máa dúró tiẹ̀ gidi. Èmi lè máa dúró tiẹ̀. Ṣé orí gbogbo pọ́ntọ̀pọ̀n torí ẹ̀yìn mi ni máa gbọ̀n dànù. Olórí burúkú, ọmọ kékeré táì pé rí dà láàmú. Ẹ wo bí 180 ọjà làwa ń tà bí o, mi ò ráyè ẹjọ́ o. Gbé tiẹ̀ jáde, bá aṣọkùnrin làwa mú jáde. 180 lélẹ̀, aṣọkùnrin là mú jáde, a lè máa continue láti máa mú jáde. 180 lọ́pàá mẹ́wàá, 180 lọ́pàá mẹ́wàá, 180 lọ́pàá mẹ́wàá. 180,000 lọ́pàá mẹ́wàá. Kí ni daddy yẹn fẹ́? 180,000. Wọ́n fẹ́ gbọ́jà. Kí lórúkọ tó àrẹ ọjà? White lace yẹn. Ẹ ṣe sà. 180,000 lọ́pàá mẹ́wàá, 180 lọ́pàá mẹ́wàá. Pé anybody máa dúró tiẹ̀ ní Nàìjíríà, ìyẹn ló máa, ìyẹn ní kẹsì mi àti ẹ máa fi dùn. Mo like ẹ bẹ́ẹ̀, mi máa like ẹ.
Mo retí anytime, any day. Wàláì, láàárọ̀ mo ti tètè jí jáde. Èmi tètè jí jáde, mo wà ní ṣọ́ọ̀bù, mo fẹ́ wá, mo fẹ́ tè. Àwọn ọmọ mi gan wò pé ìyá ìmáyé tètè o, mo tètè dé. Kò ní jẹ́ pé àgbà tá wá àbá rí. Wàláì, Jésù kìí sí ń gbọ́. Èmi ni máa treat fuck up ẹnu ìlú kó ṣì wá kó wá bí. Èmi wá bí, èmi ò sá fún anybody o. Bí làwa wà o, àwọn ò jẹ́ sá fún anybody. Bí wà àmì bí ni máa wà ṣọ́ọ̀bù mi o. Onílara ìkà, onílara ìkà. Èrè èmi kẹ́kọ̀ọ́ mọ̀ pé mi ò ń ṣẹgbẹ́ ẹ̀ ni, mi ò ń ṣẹgbẹ́ ẹ̀ ni nà. Nígbà tó káṣọ wá fún mi, tó ló fún mi láṣọ, tó bá rántí aṣọ yẹn, tẹ́ bá ti ń travel oníkẹ́wọ́, aṣọ yẹn tẹ́ bá ń travel oníkẹ́wọ́. Mo wò báyìí, mo ní wọ̀. Wàláì, mo fẹ́ kó mọ̀ ni pé wò mí dáadáa. Ọmọ ẹlẹ́gbẹ́ ni mí ò ẹ́, ọmọ ẹlẹ́gbẹ́ ni mí ò á. Ẹni kò bá fẹ́ mi kó jókòó. Ọmọ ẹlẹ́gbẹ́ ni mí. Ẹgbẹ́ tèmi ò kì í ṣayé, wọn ò di fẹ́mi láyè, wọn ò di anything fún mi láyè. Ọ̀run mo ti gbé wá yìí ò kárí tó sì yí ẹ. Gbogbo ohun tó máa ṣẹlẹ̀ máa rí. Gbogbo àwọn èèyàn, everybody, àwọn everybody ṣe mọ́mì aṣọ ìmọ̀ ní máa wọ̀. Tó bá rántí, 21 days ló fi gbé aṣọ yẹn rà kiri, tó náà ṣe mistake gbé lọ bì kan, ó náà ṣe mistake gbé lọ bì kan. Nígbà tó gbé aṣọ, ó náà ṣe mistake gbé lọ síbi kan for 21 days. After the 21 days, wọ́n deliver aṣọ yẹn fún mi. Mo ní máa wọ̀. Àwọn yẹn ní máa wọ̀, nǹkan kò ní ṣe mí. Mo wá mọ̀ wọ̀, mo gbé sórí social media. Mo yẹ kó mọ̀ pé mo wọ̀ sórí mi. Èmi tún fi ń sanra sí i, mo tún fi ń wà òkè sí i. Nothing, nǹkan kò lè ṣe mí, torí pé kí ni? Nǹkan kò lè ṣe mí láéláé, nǹkan kò lè ṣe mí. Àdàbí tí n bá ṣe ibi sí ẹni, àdàbí tí n bá ní kó ṣubú, ó ní nǹkan kan máa ṣe mí. Tí n bá ti rò ní kọ̀kọ̀ àbí gbangba tí mo robi sí ẹ, ó ní nǹkan máa ṣe mí, nǹkan máa ṣe ọkọ mi, ló máa ṣe àwọn ọmọ mi. Nǹkan kan ò lè ṣàwá ń bí, torí pé kí ni? Ọwọ́ mi máa ré funfun nẹ́nẹ́, ọwọ́ mi máa ré funfun nẹ́nẹ́, ọwọ́ mi máa ré funfun nẹ́nẹ́, ọwọ́ mi máa ré funfun nẹ́nẹ́. Mo gbé wá ní, mo jẹ́ kó mọ̀. Àwọn èèyàn míì mo jẹ́ kó mọ̀ pé mo wọṣọ yẹn o. Mo wọ̀ kínní, mo gbé wọlé social media, mo wọ̀ kejì, mo wọ̀ kẹta, mo jẹ́ káwọn èèyàn mọ̀. Mẹ́rin ni mo jẹ́ káwọn èèyàn mọ̀. Tó o bá lọ wo àwọn days mo wọ àwọn aṣọ yẹn, ó ní ṣe níwájú Olúwa. Mo jẹ́ kó mọ̀ pé mi ò ṣẹgbẹ́. Ìwọ máa fowó ṣoògùn ni, ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run máa sọ̀rọ̀ fèmí. Ìwọ máa fowó ṣoògùn ni, ẹ̀mí Ọlọ́run máa sọ̀rọ̀ fèmí. Nígbà tó pè mí, tó ní mọ́mí mi lọ́mọ yín, ẹ wo mi ìfẹ́ ẹ jọ, èmi fẹ́ ká máa jẹ. Ìwọ ló pè mí yá mi, mo jókòó. Ó dẹ̀ ti wọ̀n náà ọ̀rọ̀ rẹ̀, ó ní òun lè ó ní ìdáríjì fẹ́ ní kẹ́ni, but èmi ò mọ̀ bó ṣe pè mí yẹn. Ó ti sè mí, ó ti dúró dè mí láti fi ẹgbàá nà mí, ṣùgbọ́n Ọlọ́run kó mi yọ nítorí pé bí mo ṣe ṣe rè. Ìwọ, nothing. Look at me, nothing, nothing will happen to me, nothing. When you see me by the end of this year, wàá lanu, ò ní lè pàdé. Ó máa lanu, ò ní lè pàdé, torí pé kí ni? Ẹ̀sìn ẹ̀, ẹ̀sìn kí ló ń ṣe náà? Ó ìṣẹ̀sìn òjò ẹ̀sìn ẹ̀ ti rọ̀ already. Òjò ẹ̀sìn ẹ̀ ti ń rọ̀ already. Òjò ẹ̀sìn ẹ̀ ti ń rọ̀ already, tó ti rọ̀ already. Òjò tó ń rọ̀ kò lè dá láíláí. Ó rò pé mi jẹ́ àwọn tó ń bẹ lẹ́nu lórí social media. Èmi ò ní bẹ lẹ́nu bíbà, ṣùgbọ́n èmi máa dúró lórí pé kójú ẹ̀sìn ẹ̀ máa kójò yẹn máa dà. Ìwọ fà mí mọ́ra nítorí mo ṣe, o fẹ́ lù mí kó bòkó. Mo ní gbogbo ẹni mo rí àjọ máa jọ play along. O fẹ́ lù mí àbí? Ṣé wàá rí mi lù? Ó kẹ́ lára ojú ẹ̀, ojú ẹ̀ ò lè rí mi lù, torí mi ò ń ṣe pàṣọ fún ẹ. Èmi pàṣọ, èmi gángan ní pàṣọ fún ọmọ aláìgbọràn. Èmi ní pàṣọ fún ọmọ oníkébékébé. Èmi máa wo ìwọ. Kí ló ní? Ó ní nǹkan kan, ẹnu ló ní. Ẹ wọ ẹ̀yin babaláwo yẹn, mo fọlọ́n bẹ ẹ. Ṣé ẹ máa bá mi ẹ gba màálù lọ́wọ́ ẹ? Ẹ máa ra gba màálù lọ́wọ́ ẹ, toró ti tó kẹ́ máa gba màálù lọ́wọ́ ẹ, kógo àwọn èèyàn túbọ̀ lè máa tàn sí. Ẹ gba màálù lọ́wọ́ ẹ. Confirm ọmọ CAC ni. I'm a Christian to the core. Wọ́n lè yàn Christian. I'm a Christian to the core. Ìgbàgbọ́ mo sọ ní Nàìjíríà, tí Jésù bá dé tó bá mẹ́nìkan, mo fi Ọlọ́run bọ̀rẹ̀ mi ló máa. I'm a Christian to the core. Ikú ayé kan ò lè pa mí, ikú ọ̀tá kan ò lè pa mí. Òwá kì í ṣèwọ. Ìwọ kọ́ ló máa ṣépè fún mi pépè ẹ lè jà mí. O lè ṣe pé àwọn ọmọ mi kò sí lẹ́nu ẹ̀, àti gbé èmi family mi ṣubú kò sí lẹ́nu ẹ̀. Kò possible, torí Ọlọ́run ò kì í ṣe bẹ́ẹ̀. Ọlọ́run kì í ṣe bẹ́ẹ̀.
Kí ni mo sọ? Ọlọ́run kì í ṣe bẹ́ẹ̀. Ọlọ́run kì í gbẹ̀bí fáláre, kò possible. Tèmi yàtọ̀ sí ti everybody. Tèmi ó yàtọ̀ sí everybody, kò yẹ. Tèmi yàtọ̀ sí everybody. Ọ̀tọ̀ ní tèmi, ọlọ́tọ̀ ní tòun tòun ọ̀tọ̀. Tí mo ṣe wà òkèrè ogún tí òbí lò. Ẹ má kàṣẹ ọkùnrin wa mọ ìwọ̀nba ìtẹ́ kó wáyé tító èyí tí a ṣẹ̀já àti ìpolówó ẹ̀ ó ti rẹ̀ mí. Eléyìí ló látẹ́lẹ̀ 180. Yes, I rush àwọn aṣọ 180. Nígbà tí mo rí pé ó fẹ́ sovo case, mo rí pé ara ẹ̀yẹn ò balẹ̀ mọ́, mo rí pé ó ń ta yín lára jù. Mo wá mo mọ́wọ́ ká máa já aṣọ bẹ́ẹ̀lì bẹ́ẹ̀lì, mo mọ́wọ́ ẹ̀ díẹ̀ dúró. Kí lẹ̀ máa ṣe gbẹ? Mo mọ́wọ́ ẹ̀ dúró. Mo ra wòó pé kí má yẹ kó pokùn so. Mo ra ṣé kò yẹ. Eléyìí náà tá a ṣe iná wà òkè elélélé ó dà 140, 140 lọ́pàá mẹ́wàá ilé, 140 lọ́pàá mẹ́wàá ilé, 140 lọ́pàá mẹ́wàá ilé. Orí pàwọn lèmi sọ látẹ̀kùn. Wàhálà ìmúfọ́ lọ́run búra bá ń sọ̀rọ̀ báyìí pàṣẹ ọkùnrin mo fẹ́ polówó, tó bá jáṣọ obìnrin máa máa kó lọ ní throughout. Ó lè rí mi, ò lè sí mi, tá a máa kó fámá fún àwọn èèyàn ní 140. Aṣọ tá a bá rí lára eégún tégún ni. Ṣòro pé mo wà náà ẹ sáré fọpá mẹ́wàá kẹfì sáré fi polówó kẹyìn bẹ́ẹ̀ bá da sáré ẹ lọ fọwọ́ ṣàwọ̀ ẹgbẹ́ fún customer. Idiot, who is your mate here? Oní fake life. 140. Tá a bá wá bíbá, tá a bá fẹnu kún ẹ lé, mi ò fẹ́ kó ní depression, mi ò fẹ́ kó kú kó òjijì ni, torí mo rí pọ́wọ́ àwọn èèyàn ti ká ẹ gan. Mi ìdá fẹ́ kó kú kó òjijì la fi gbé tàbí amọ̀ wá, la ń ṣe ẹjọ́ ẹ má pa, la fi ń gbé tàbí amọ̀ wá. Ẹni gbà bá tẹ̀ tí wọ́n sọ̀rọ̀ mi gan, máa wo ṣóò mi gan, màá ní ẹwẹ́ tẹ́tẹ́ ẹwẹ́ ní tá à ń tẹ̀ ń bá pàṣẹ wo járe, má kó wàhálà ẹ bá mi, má kó wàhálà ẹ bá mi náà ní mi ìráyè òsì. Ẹ jọ ṣáà dárúkọ èèyàn bí àti dárúkọ èèyàn. 140. Wọ́n fẹ́ sọ mí di ìyá òṣì torí pé èèyàn tẹ̀ wá ṣe ẹ̀ kinní kan téèyàn wá ní nǹkan ta ló ń kànú. Ìyá máa tẹ wúrú wà báyìí, wòyá máa wúrú wà báyìí, wàá máa wúrú wà báyìí sí gbogbo èèyàn. Wà ní kọ́ máa lu ẹ̀ lùkù, kọ́ máa lu ẹ̀ lùkù lápàdé ẹ̀ ń gbòòrò. Ẹlẹ́nu pẹlẹbẹ kò jẹ́ nǹkan kan, ẹnu yìí lásán ni, ẹnu lásán ni. Bá dé tó bá dọ́nu tán lórí social media, á wọnú ilé, á lọ máa sunkún ẹ̀sìn ẹlẹ́lẹ́sìn ọ̀dẹ̀ ọ̀dẹ̀ amúkúmẹ́kọ̀ọ́ òponu òponu. My love, my love, ọkọ ẹ love ẹ náà, àwa náà rí bẹ́ẹ̀. Ó ṣojú mi kòrò mórí orí bó ṣe love ẹ, ó love ẹ. Eight ìlọ mi before before máa jayé ẹ, máa ó ṣẹ̀ mí torí ibi téèyàn ò sí Ọlọ́run wà, ibi téèyàn ò sí Ọlọ́run wà. Ó kún ṣe tiẹ̀, ó sọ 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 kò gbọ́ ni. Wàláì ńlọ mi ò lè ṣẹ̀ mí kọ́lọ́n bú ẹ búra. Ńlọ mi before before, èmi ò jẹ́ sọ̀rọ̀ sí ẹ torí ẹ à mi jẹ́ sọ̀rọ̀ sí ẹ torí kò ṣe bí ẹ. Ìwọ náà kò kọ̀ǹfàmá ni aládèpá tó gbáàsì ó dẹ̀ kúkú sọ. Ìwọ náà kọ́ ohun ẹ̀ kò sọ̀rọ̀, ṣùgbọ́n Ọlọ́run má fàtìgé àti mú wa síbi ìnira. Pẹ̀lẹ́ o, má sọ̀rọ̀ ọgbọ̀n torí Ọlọ́run ṣáà máa jayé ẹ lọ jẹ́jẹ́jẹ́, kó máa jẹun ẹ lọ bẹ́ẹ̀ o. 140, má ṣayé ẹ o ní lẹ́nu jẹ́ sọ̀rọ̀ ẹ wò ìjọ torí Ọlọ́run, ẹ má kó bá brọ́dà yẹn jẹ́jẹ́ ìlú jókòó. Mommy, is it true that the picture is on the shop in China? Ẹ lọ dákẹ́ ọjà rẹ, báwo yẹn lọ China, lọ béèrè àfikún ọlé ni kò yé yín. Fọ́tò tanita lòun ṣóun fáìn táwọn òyìnbó ni, òyìnbó náà fi ń ṣe model ní China. Ẹ rí i pé ńgbà tí mo sọ gan ẹ̀ ráwọn àwọn oníjọ́rì ẹgbẹ́ mi tó kù ni gbogbo wọn ní ṣára woman ìyá ṣá ṣára woman ìyá ọkàn kó báwo ni máa parọ́ rọ́ lábẹ́ yẹn. Mo fi pọ́n lé ní píṣọ ẹ̀wò ní China àti ìbò China àti ìbò níbo náà ti mọ̀ rí. Èmi kàn fi pọ́n lé ní àpọ́nlé ẹ̀ náà ló jẹ́ kí brain ẹ̀ máa kó máa rò pé òun sọ́mọ ẹ̀ mọ̀ kó máa láìkí kó máa pọ́n lé kán ló òun lòun fáìn jù òun lòun. Téèyàn bá fáìn ìbàrẹ̀ ẹ̀ bá rùn nǹkan ṣé gbogbo ara rùn ọmọ àwọn ara ẹ̀ rùn ni, ara rùn ni, ẹ bá máa gbóòórùn bí ìṣeré, ara ẹ̀ máa rùn ni, ara ẹ̀ rùn ni. Tó bá lẹ̀ ẹni tí mo mọ̀ dáadáa ni, ara ẹ̀ rùn gidi ni. Bó ṣe wà ní ilé bá sínú ilé, mi lè bá sínú ilé. Ṣé mo jókòó tí mo rí bóyá ń ṣe àwọn tó kù náà mọ̀ ara ẹ̀ rùn. Ó ṣì lọ́jọ́ 140. Èló lélẹ̀? Èló lélẹ̀? 120 lélẹ̀ ọ̀pá mẹ́wàá. Ẹ̀rí eléyìí tún ní máàkì ní 120 lélẹ̀ ọ̀pá mẹ́wàá. Bó ṣe rí dáadáa, 120 lélẹ̀ ọ̀pá mẹ́wàá. Ṣẹ́ẹ̀rí ṣé mi ráyè sẹ̀rìn ni? Kí ló ń ṣe ẹ́ náà? Kí ló ń ṣe ẹ́? Báyìí kí n máa mọ ẹgbà ìwà o. Èmi lágbà ẹ̀ lọ́gán ni o.
Wàláì, mo fi kún ẹ lé mi. Gbogbo nǹkan tí n bá sọ fún ọ, mi ìfẹ́ kó ṣé mi lèmi rí i pé èmi mo rí i pé kọ́ọ̀yàn má pa ẹ́. Tá a bá dẹ̀ sọ̀rọ̀ pé kó o má lè fi ronú kú, torí àlàmọ̀ pé lẹ́yìn ìgbà tó bá ṣe tán, máa ń sunkún. Mi ìdẹ̀fẹ̀ kó o máa ké. Lèmi kọ́ máa bọ́ta ni mo fi ń dùn ẹ̀ ní. Mi mọ̀ pé ọmọ olórí burúkú àfi kó o lọ ronú para ẹ̀, kó o bókun kùté jẹ ni. Èmi wà nínú ẹgbẹ́ ìyá aláìyá ẹ̀ lánàá yẹn. Ṣé mo bá jẹ́ táwọn kan ni wàá ti bọ́ta, ó ṣe bọ́ta lẹ́sẹ̀kẹsẹ̀. Ìyá aláìyá ẹ̀, wàláì, má yìn ẹ̀ báńgà, ẹ̀mí ẹ̀ ò gbé. Èmi lépè tó gbé àwọn ọmọ mi ṣépè, gbogbo bọ́tọ̀ wà lórí social media, gbé wọn kó fi wọ́n ṣépè, kó fi wọ́n ṣépè tó kà wá ń bí. Ìwọ tó lè pè èèyàn kankan lẹ́nu, ìwọ lè pè lẹ́nu. Irú aṣọ ìṣìkù náà, irú aṣọ ìṣìkù wáyé tó jẹ́ ọkàn ẹlẹ́mú wa no, irú ẹ̀kú náà. Ìjọba ń gbé mi gbèsè gbé mi sí mú black náà sí 120. Ẹ̀wọ̀ òun rẹ̀ ẹ̀ yàrá bí sì bá ṣe yìí mí ní sọ̀rọ̀ mọ́ ṣé yẹ nonsense. Pé mi wà bí màá bẹ́ẹ̀ ṣàtìwé asán, màá bẹ́ẹ̀ ṣe kíní kan tó bá ní kán má pa ẹ́ ni wàhálà ìsìn kankan má pa ẹ́. Mi ìdẹ̀ mọ̀ pé tó tọ́wọ́ rẹ̀ jù, èyí gbọ́dọ̀ ṣerú òṣòlẹ̀ yẹn kó má dà, kó má ti lọ́jọ́ tó ti, kó má ti lọ, kó má ti dá ọdún tó máa lọ. Olóògùn pé mi ló ń ṣe òkìkí tí mo ní yìí òtò, èmi ló fẹ́ máa ṣe òkìkí tí mo ní òtò fún. Wàláì, mo fọlọ́n búra, mi ò sí náà àwọn tó máa lògo ẹ̀ fi ṣòkìkí. Blogger tó bá fẹ́ kó lògo ni kó máa lògo wọn lọ. Èmi Ọbalẹ̀ Elizabeth, mo yẹ tọmọtọkọ, mo yẹ ó wọ́n mọ̀ pé tó gbé yìí ó hà ẹ́ lọ́rùn, ó máa hà ẹ́ lọ́rùn pa ni. Èmi fúnra mi, èmi people ṣòro mo kàn pé mi people ni, èmi people ojú lásán lè fi tẹ̀lé lóṣèlú. Ṣòro kò easy, ṣòro kò easy. You think say na ordinary face? You think say na ordinary face you dey use to do am? No be ordinary face. Lọ confirm, confirm ni. Ṣó ti yí ẹ? Ṣó mo ṣe dúró yìí? Bí mo ṣe dúró yìí, mo dúró ni. Ìwọ gan mọ̀ náà pé ìyá ẹ̀ náà àwọn eléyìí wọ́n ń gbọ́ bo lọ̀gá wa, ìgboro lọ̀gá wa. Rò pé mi wà náà get inside ni. Bó ń ṣí èrè, ta ló ṣe fún ẹ náà? Wọn ò sọ fún ẹ. Wọn babaláwo ẹ bá sọ fún wa, sọ fún ẹ pé woman yìí, wọn sọ fún ẹ pé ó ṣàní fúnra rẹ̀. Àyè tí máa wà ní India, àwọn máa bọ̀ mí ni. Sọ̀rọ̀ pé easy kẹ́ ń bíyàn kéèyàn máa kárí eyín ẹni yẹn ò kárí. Mi ò dẹ̀ rọ yín rí, mo dẹ̀ gbé yín méje sísà ní àfọmọ́ gbé wáyé. Sọ̀rọ̀ pé easy bẹ̀ wá sí wọn pé mi ò sí ní ẹran ògùn ẹ̀rùn. Àwọn tó bá wo èmi àtàwọn ọmọ mi, kò sí kankan tó lè fi ṣẹran ògùn rí. Àwọn òsì náà tó máa fi ṣògùn òkìkí kó rìn gbò síwájú igbó rere, ó di gbére, ó di gbére, kó rìn igbó rere ẹ̀ sọ̀hún. Ẹ̀yin èèyàn, mo tiẹ̀ tí ní mo sọ báyìí pé àwọn kan tó fún ẹ lóye. Ta ló fún ẹ lóye? Kò sẹ́ni máa fún ẹ lóye náà àwọn ọba yẹn láyé. Ibi tó ti máa gba oyè yẹn náà ló ti gbà. Ó gborúkọ ọbẹ̀ yẹn ni. Orí ẹ burú dànù, kọ́nà máa dé mọ́ gbogbo yín bẹ́ẹ̀. Orí ẹ dàrú. Ibẹ̀ ẹnìkan náà ni. Ta ló máa fún ẹ lóye? Ọba ló ń fún ẹ lóye? Àwọn ọba ló ń fún ẹ lóye? Mò ń pọ́n ẹ lé ní mo náà, àwọn ọba kan fẹ́ fún ẹ lóye. Ó ṣe rí mi, wọ́n á fún ẹ lóye, ò tí ní pariwo. Báyìí pé possible, ò ṣe ní pariwo. Wo gbogbo àwọn ọba tèmi mọ̀ wá ti ní ah ìyá wa, ẹ bá wa sọ fọmọ yín kó ṣe dẹ́ẹ̀dẹ́ pé kó ṣe dẹ́ẹ̀dẹ́ ní àbá fún lóye. Ah, kábíyèsí, ẹ má lọ bẹ̀ o. Mo fọ Ọlọ́run búra, mi sọ fún wọn nìyẹn, wọn ò gbọ́dọ̀ lọ bẹ̀. Don't die because mi ò fẹ́ káwọn ọba tèmi, wọn bá tọ̀dọ̀ wáyé, wọn àgbọ́dọ̀ fi wọ́n wọlẹ̀. Ọba outside mi, a lè fi wọ́n wọlẹ̀. Ìwọ tó rí nǹkan ó rí, ó mọ̀ náà ní side ibẹ̀, orí pé ó rí nǹkan kan gbà bẹ̀, torí àwọn ọba bẹ̀ wọ́n mọ̀ ara wọn, àwọn ètò kọjá ìyá ara wọn lórí àwọn tí wọ́n lọ fi àjòjì tán, lọ fi àjòjì ṣe oyè nílùú bíi tí sí wòmí dáadáa. Ṣé wòmí dáadáa? Gbogbo àwọn tó fàjòjì ṣoyè nílùú bíi tí mo mọ̀ tó súnmọ́ ọ̀dọ̀ tèmi, gbogbo wọn la máa rọ̀ lóyè. Gbogbo wọn la máa rọ̀ wọn lóyè. Gbogbo wọn pátá la máa rọ̀ lóyè. Read my lips. Ṣé o ti rí? Àwọn láti bo àwọn tani talẹ́gbẹ́ yín bí one one kí lè 120 ó wà ní sẹ́ẹ̀sì ẹ̀ bí. Ọmọ Nàìjíríà lèmi, confirm ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà gangan. Tó máa ní pé kìíní ìyá Nàìjíríà wa mọ progressive lélẹ́yìí, ìyá progressive àwa tó lóṣèlú rè. Anywhere you dey, you see Ọba ńlá, you will see me there. O fẹ́ máa fi mi ṣe, o fẹ́ fi mi ṣe dáì táì 120 lélẹ́yìí. Ẹ ganu sí comment, kẹ gé kínní, ẹ gé, ẹ lọ máa post ẹ kiri. Kí ló kàn wá? Kí ló kàn mí kan pẹ̀sí máa ta tó lọ́la on the first. Àwọn ará kúrúsì ọdún tuntun ní oṣù tuntun. Èmi tọ́lọ́ ń ṣe lóore nínú oṣù January tí wọn kò máa tẹ̀síwájú. Táwọn èèyàn ti lórí chat mo ṣe wà, àwọn èèyàn ti gbẹ́nulẹ̀ gidi tán wọ́n rajà, wọ́n screenshot ní fọ́tò ni mo rí lọ fọ́tò.
Ló ṣe àárín rádaràdà, irọ́ pọ̀ jù, aṣèré apàtẹ́mátà, olóorun onídọ̀tí. Ẹ̀yẹ èèyàn, everlasting record, ẹ bá mi tọ́jú ẹ̀, torí ẹ̀ mọ̀ pé mi show mi ò kí máa ń pọ̀ lórí ẹ̀. Mi láì kí máa wá lórí èèyàn. Ẹ mọ̀ pé àwọn show tèmi ò kí pọ̀ lórí èèyàn. Mi ò ẹ mọ̀ tó wá ń sọ jàǹyà ní à ẹ lè làgbà àyà ni wọ́n lè kó yé yín. Ẹ jẹ́ kí n ṣe everlasting record, ẹ jẹ́ kí n ṣe léyìí ṣó ti yé yín. Tí ò bá ti wá stop lórí àwọn dating tó tún bú mi yẹn pẹ̀lú àwọn ẹranko já ìjà tí àwọn tí ò mórí délé tó wà ń lo ìlú yìí lọ́jọ́ update fún mi, àwọn tí wọ́n jẹ́ nǹkan kan náà ayé, àwọn tó lè gbójú wọn síta, àwọn tí wọ́n nú àmúyangàn, wọn ò ṣe é rìn láàrin ìlú, wọn ò ṣe èèyàn pàtàkì nínú ìlú, àwọn tó ń fa gidi gbọ́wọ́ nínú ìlú, àwọn tí ò jẹ́ nǹkan kan, torí wọ́n bá jẹ́ nǹkan kan ni àwọn èèyàn máa ṣe. Àti láwọn speaker tó ṣe nǹkan ní orí social media yìí, táwọn tí wọn aráwọn èèyàn pàtàkì pàtàkì tó bá wọn jókòó. Èmi tí mi ò jẹ́ nǹkan kan náà ayé, káwa lọ jẹ iṣẹ́ àlejò níbì kan, kéèyàn wá ní pé a kì í ṣe èèyàn, ó wá tẹ̀ tí máa wá mú wá fún mi, ó fẹ́ máa ṣe kinní ẹ wọ́n máa kinní kan. Ìyá àtàgí wa, màmá bá ká sí ìyá ti darúgbó, ìyá tí Ọlọ́run, ìyá yẹn gan mú rìn ni èyí ṣe dé party yẹn rìn bí ẹ burú dànù bí eégún tó ń lé wèrè. Ibi tí a bá sọ̀rọ̀, ibi tí bá ti ń ṣíwò, yàrá kà sí òde ṣe wàsó ló ná, wàsó ló mú wá. Ọlọ́run ló dẹ̀ mọ ibi tó ti tọ́jú ẹ̀. Báwo ń ṣí ó mọ bẹ́ẹ̀ mi ṣe náwó, orí mo ṣe náwó bí ẹni tí ò fowó ṣiṣẹ́. Èmi náwó gan mélòó náà, àwọn tó dáṣọ sí lọ́rùn tó náwó, ó dáṣọ sí wọn lọ́rùn ni. Mélòó ló lè ra léèsì olówó látó gbé fáwa àwa gánà ayé gidi. Èmi àti godmother mi àtọkọ wọn lájọ wá. Máa mi lójúmọ́ mi máa bẹ̀rẹ̀ pé kẹ́ má bínú, ẹ má bínú jàre ọlọ́rọ̀ tó lè sọ fáwa. Gbogbo èèyàn ló blog náà, blog ìyá yẹn àtọkọ wọn, torí kán wá bẹ̀rẹ̀ ṣẹyẹ láti ẹ̀mọ̀ pọmọ járin járin játi játi régerège àgbàkú ọmọ kékeré èèyàn gidi eléwà bẹ̀. Aláwọn ètò àwọn tó lórúkọ, àwọn tó jẹ́ celebrities tàlẹ́ náà wà ń bẹ̀. Ẹ̀yin speaker lẹ́yìn àgbẹ̀, ẹ̀yin ilé náà lọ níbi pílà lọ́nà lọ jókòó sí wọn, jókòó wájú wọn wò pé ẹjọ́ béèyàn bá rí wa pẹ̀lú ọmọbìnrin alẹ́nu pẹlẹbẹ yìí, gbogbo wọn náà ti sá fún un. Ẹ má sún mọ́, ẹ má sún mọ́ ooo, pírí gbẹgbẹgbẹgbẹ, pírí gbẹgbẹgbẹgbẹ, ẹ má sún mọ́, ẹ má sún mọ́, wà lára àrùn. Ẹ má yẹ kókó ṣì bá yín. Ẹ wò èyí tó bá súnmọ́ nù yín, ẹni tí bá rí tẹ́ bá ti súnmọ́ lẹ́yìn tẹ́ pẹ̀lú celebrity ìsára kò jẹ́ pé ó fi yẹ́ ẹ ṣoògùn òkìkí, tó bá ti fi yẹ́ ẹ ṣe tó jẹ́ kan náà ní ẹlẹ́jọ́ márùn ẹlẹ́jọ́ márùn. Ìjọ́ tó pè mí, ó pè mí fún ara ẹ̀ ni. Ìjọ́ tó pè mí, kò fẹ́ play game kan yẹn, ṣùgbọ́n Ọlọ́run rí ọkùnrin, ó play game yẹn, mo kàn án wù ẹ̀ ni. Ó play game yẹn, cake tó gbé wá gan bẹ́ẹ̀ náà, ọmọ sáàbù ẹnu mi ò kan cake yẹn, ẹnu èmi bá lè Elizabeth kò sí cake tó gbé wá bí tẹnu mi kàn rí mi ìjẹ́ fẹ́nu mi kàn, torí pé kí ni ìjà wa, ìjà ò sí always guide mi. But aṣọ tó kó fún mi yẹn, mo mọ̀ ọmọ, mo fẹ́ kó mọ̀ pé mi ò ń ṣẹgbẹ́ ìyá ẹ̀. Ìyá ẹ̀ tọmọ lògo ẹ̀, ó lògo ìyá ẹ̀ wọnú kòtò ni. Ìyá ẹ̀ tó wà láyé tó ó wáyé kò bẹ̀gbẹ́ pé ó tún tòṣì dọ́run ni. Mi ò ṣẹgbẹ́ ni mo ṣe wọṣọ yẹn pé ìwọ kò sí tó máa ṣe fún mi. Ṣọwárì tó fàyìn jẹ́ tí wọ́n á sọ fún ọ, tí n bá parọ́ mọ́ ẹ, tí n bá parọ́ nǹkan tí mo sọ, Ọlọ́run mú mi. Ìjọ tí máa wọṣọ yẹn láti UK, UK ni mo ti wọ̀, mo wọ̀. Ìjọ tí máa padà, mo wọ̀. Kò wá sí ibi tí mo dé tí immigration dà mí láàmú lórí aṣọ yẹn. Kò sí ibi tí mo dé. Tí n bá parọ́ mọ́ ẹ, tí n bá parọ́ mọ́ ẹ, kẹ́lẹ́dẹ̀ kò béèrè. Kò sí ibi tí mo dé tí even gan mo ní stop over. Wọ́n ń tẹ̀ gbogbo ara mi kiri báyìí, wọ́n ń tẹ̀ mí gbogbo ara lọ́kọ mi ni mo ń bá sọ fún ẹ, òkúkú gbọ́, òkúkú gbọ́ sí mi lọ́rùn. Mo ní o máa wọṣọ yìí, mo ní o máa wọ mi ní kí n sí nǹkan kan. Mo wọ̀, mo jẹ́ kó mọ̀ pé mi ò ṣe ẹgbẹ́. Ìgbà mo lọ bẹ́ẹ̀ di nǹkan, nígbà dé bẹ́ẹ̀ di nǹkan, kí ló ṣẹlẹ̀? Ológun kò lè ṣe ọmọ oníbẹ̀dẹ̀ sólókòkì, sólókòkì ní wèrè kó ó lè ṣe àṣírí. Nígbà òdà lẹ́la níṣẹ́ ó lọ rent ọtí, nígbà yìí kó rent ọtí ò ní fún wa ní nǹkan ló fi lọ gbọ́ tí wèrè kan wá ní àwọn tí yẹn. Ṣé o gba àwọn tí yẹn ṣáwọn nígbà òyà táyọ̀ bá sí bẹ̀bẹ̀, àwọn èèyàn wá sọ fáwọn èèyàn pé wọ́n máa fowó rọtí ni. Oní fake life, oní dot, orí ẹ bàjẹ́ alẹ́ gbẹ́ bíbà, oní dot. Torí ẹ̀ ló fi jẹ́ gbogbo wọn tí mo máa ṣe, mo ṣe kan mi ni mo rádaràdà alẹ́ gbẹ́ mi, èmi ẹgbẹ́ mi ó tiẹ̀ wojú kó tó sọ̀rọ̀ àbò ṣe. Èmi ti ṣayé mi wo níbi tí mo bá yé mi mo ṣe mo ṣe dáadáa tó jẹ́ pé àwọn ọmọ mi, àwọn ọmọ ọmọ mi dọ̀la, wọ́n á máa sọ pé ìyá ìyá lélẹ̀ wọn kúkú jálajàla, ọmọ òṣì, ọmọ rádaràda. Agbára Ọlọ́run tó ṣe fún yẹ báyìí, àwọn ọmọ tó fi máa ṣe irú ẹ̀ fún wọn máa fi ẹ́ ṣe pàṣípàrọ̀ ògo nígbẹ̀ ọmọ òfò wọ́n lẹ́nu àti sọ̀rọ̀ fún àwọn ìyá tèmi, ìyá mi alálùbáríkà tó bímọ alálùbáríkà, táwọn ọmọ ìṣeré láyé, táwọn ọmọ ìran lọ bọ́ ṣe rán lọ Jerusalem náà ra ticket, wọ́n ṣe competition. Èmi ẹ̀gbọ́n wọn wá fẹ̀yìntì báyìí, ó yá, èmi ẹ̀gbọ́n wá fẹ̀yìntì ló yẹ nìṣó ńlẹ̀.
Ń ṣe ni wọn ń ṣe ọmọ járe. Ẹ wo àwọn èèyàn tó jáde, ẹjẹ́ kan jáde, mi ò ráyè gbogbo àwọn èèyàn táwọn ta náà wọn. Ẹ jẹ́ wọn máa sọ̀rọ̀ ọ̀rọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀. Kí ọ̀rọ̀ lẹ́fẹ́ sọ nínú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn? Ọlọ́run má jẹ́ pàdé irú àwọn èèyàn mọ́ láyé tí Jésù máa fi dé. Mo fi Ọlọ́run má yẹ kí n wo irú àwọn èèyàn yẹn mọ́, kí n pàdé wọn ní ayé tí Jésù máa fi dé. Àti mo ti tibẹ̀ fún yẹn, wọ́n gbà tibẹ̀ pa, mo tibẹ̀ pa fún yẹn. Ta ló ní àwọn wèrè ṣèké ṣáájú? Ta ló ń gbá ṣèké ṣáájú ṣe? Ẹ wọ, ẹ fi yẹn lẹ̀ jọ, ẹ fi yẹn lẹ̀, ẹ máa gbélé gbọ́, ẹ fi yẹn lẹ̀. Mi ò bá rojọ́ tó máa pariwo, ẹ ráwà káà pariwo ń bí. Kí ló fẹ́? Ẹ kúṣẹ́. Ẹ kí ló fẹ́? Ọ̀nà fẹ́ ra yín. Ẹ kí lẹ ẹ mọ̀ lace gíní. Ẹ jókòó, ẹ bá fún wọn ní, ẹ tọ́jú wọn. Ẹ jókòó, ẹ wọlé. Mo mọ̀ paná ṣọ́ọ̀bù mi, fẹ́ kí ojú mi kó lọ, mo fẹ́ kó àwọn èèyàn rí bójú mi ṣe rí. Ẹ má bínú, ẹ ṣe, wọ́n máa tanná fún yín sìn pé mo ti fẹ́ ṣe tán. Eléyìí, eléyìí láta ṣe, eléyìí 120, ọ̀pá 10, eléyìí 60.
I'm not thinking that before I will get to check.
Kí ni ń wí? Elégbò lẹ̀sẹ̀, elégbò àdàjì, elégbò ń pèèyàn kan lélẹ̀. Ìwọ lè pèèyàn kan lọ́ṣọ̀ elégbò, ìwọ lẹ́nu ò lè pèèyàn lọ́ṣọ̀ elégbò. Jẹ́ ká ṣe competition. No, bó bá ti bẹ́ẹ̀ bá fẹ́ ṣaralẹ̀ kàn ṣe kó débi orúnkún. Ìyẹn ò ṣe pé èèyàn ṣaralẹ̀, jẹ́ ká rí ibi tó di orúnkún. Ọmọ òfò. A ṣe amú pure water làbújá wa, a máa béèrè owó lẹ́kọ̀ọ́ àsìlẹ̀ máa ní ewu ọbẹ̀ ní kò gbọ́dọ̀ mówó dání, kò lè gbọ́dọ̀ mówó dání.
So and they have already started showing me the
Mo mi ní wáìsì. Olúwakẹ́mi Ògèdè wọ́n ní you are real, your husband is good in your area. Àwọn ò tí ẹ̀ bá yàn ṣe competition, àbá wa ṣe bóyá rí làbá rí, àbá fẹ́ sọ pé àwa bá kan àwọn ò rán anybody iṣẹ́. Ẹ wò mí nà, àwọn ẹ̀rí mo ṣe ń glow. Ẹ gbójú yín síta láì lo powder o, kẹ̀dẹ̀ káwọn èèyàn rí yín dáadáa.
For me, right?
Ẹ̀yin èèyàn, ẹ mọ̀ nǹkan, ẹ mọ̀ ìdí tó fi máa ń ṣe, tó fi máa ń wọṣọ dáadáa, tó máa ń borí bọrùn yẹn, torí làpálàpá gbogbo àwọn inú ara ẹ̀ ní, torí ẹ̀ ní wọ́n bíire kó gbájú síta àbí kó wọ́n ò tí ì bí kú bẹ́ẹ̀. Tó bá máa ṣe tó fẹ́ járọ̀ mi lóòótọ́, má ṣe kínní tó bá fi kínní gbogbo nǹkan tó ṣe yẹn, ó fi ń bo, ó fi ń cover gbogbo ibi tí cream ti bàjẹ́ lára ẹ̀ ní. Abala gbé ti wá síta, gbé tiẹ̀ síta. Anybody can speak for you. Anybody iṣẹ́ ó ti wà láti lè kọ́ṣe, bẹ́ẹ̀ ló ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ayé àìnípẹ̀kun. Àmì ó ti wà tipẹ́, ṣùgbọ́n èmi ọba lé Elizabeth, ó bá tó gbangba sùn lọ́yẹ́, mo tó gbangba sùn lọ́yẹ́ ni mi ò ṣe ń kẹ́ anybody jà, máa ń dájà mi jà ni, máa dárìn mi rìn ni lórí social media yìí. Tá a bá kà, tá a bá sọ, kò sẹ́ ẹni ṣe gbogbo àwọn tẹ̀mí àti ọjọ́ lọ́rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Mo yẹ tí yẹn bẹ́ ṣe ń dàpẹ́, má máa dàpọ̀ mọ́ra wọn, ọ̀tọ̀ọ̀tọ̀ ni gbogbo àwọn tí mo tẹ́ ẹ bá rí ọ̀rọ̀ yẹn kàn lọ mọ́ra wọn ni, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀, sọ ẹ má máa dà mọ́ra wọn. Mo yẹ tí ẹ bá ń tẹ torí Ọlọ́run ẹnìkan, Ọlọ́run anybody ò mọ anybody. Ẹ̀rí mi tí mo sọ mọ́yàn, ẹ̀rí tí mo ẹjọ́ Ọlọ́run anybody ò mọ anybody. Ẹni tó súnmọ́ mi ni mo súnmọ́, ẹni tó fèsì mi ni mo fèsì. Tó o bá bú mi, mi ò ní bú mi. Tó o bá ṣe nǹkan fún mi, ní ṣe nǹkan fún ẹ. So mo mọ nǹkan tí mò ń ṣe, orí mi ò dàrú o, mo mọ nǹkan tí mò ń ṣe. Nígbà tí mo dẹ̀ rí pé nǹkan tó pè mí àtàwọn ẹni yẹn pọ̀, mo ti rí pé kinní ni mo ṣe sí ni mo ṣe fílẹ̀. Èmi ò sí náà tó ń ṣe gang fight, mi lè báwọn ṣe gang fight anybody bíbá. Ṣó ti yé yín? Tẹ́bálẹ̀ ni mo gang fight ní bó ṣe rí náà nìyẹn. Ẹni bá lè dà mí mú, ẹ wá mẹ́gbàá kẹ́ wá lù mí nínú ilé mi, àbí kẹ́ wá ṣọ́ọ̀bù mi kẹ́ wá lù mí. Èmi ò sá fún yàn. Ọmọ Ẹ̀gbá ni mí, Ẹ̀gbá pọ́npélé, omi Ẹ̀gbá yẹn ń rùn lára mi gan. Mi ò jẹ gbà. Bó o bá gbé wá, màá máa fún ẹ jẹ. Bí n bá fún ẹ jẹ ní kíní, máa fi body fún ẹ jẹ. Lọ́wọ́ tá a wà àti ẹ̀rọ ọjọ́ torí mo busy. Ẹbí customer kan ló ti jókòó, aṣọ ló fẹ́ máa, àwọn èèyàn ti type type, wọ́n ń bá àwọn èèyàn ti jókòó, wọ́n retí mi. Èmi náà àwọn èèyàn retí lọ́wọ́ ìjọ torí Ọlọ́run. Mi ò ráyè gbogbo sin rẹ̀rẹ̀ yẹn. Ace ava lọ jẹ léyìí kó máa rún jẹ, wàláì rún jẹ. Mi ò rán iṣẹ́ rún jẹ. Ó mọ̀ pé mi ò ń wù ẹ́, mi ò rí ẹ. Gbogbo ohun tó bá wù kó sọ. Ẹ̀yin ọmọ TikTok, ẹ ṣé o. Lọ dá wọn lóhùn, wọn bẹ́ẹ̀ gbogbo tó ti ń dẹ́ gbogbo kó dá wọn lóhùn. Má divert tó wà nílẹ̀, don't divert. Gbogbo àwọn tó pẹ̀, gbogbo wọn ń ṣe dáadáa, gbogbo wọn ti lọ ni mò ń gbọ́ one point kìíní kan billion ee ni mò ń gbọ́ kìíní kan million ni mò ń wọ́n ní ah láyé tá a wà yìí, àwọn yẹn ti gbọ́, ó ti lọ fàáfà, ó ti lọ fàáfà. Tíátà Nàìjíríà ó ti lọ fàáfà, ó ti lọ tààtà. Àwọn onítíátà wọ́n ti lọ fàáfà. Yes, ó ti lọ fàáfà. Wọ́n ti ní ìjọba níṣẹ́ tí ò lóríire ni àwọn èèyàn tí wọ́n ń ṣe oríire ní ìsìn. Mrs Chocolate, Mrs Consulate, Mrs Consulate, Mrs St Maurice, Olókùúta, olókùúta. Ẹni wo àwọn tó bá bẹ́ẹ̀ ṣayé wọn ti bàjẹ́. Àwọn tó bá bẹ́ẹ̀ ṣe wọn ti ayé wọn ti làbàṣẹ́ṣì wo làbàṣẹ́ṣì ṣẹ́ṣì wo lẹ́yìn tí mi ò bẹ́ẹ̀ ṣe kiri wọn. Báwo ni ṣọ́ọ̀bù mi ní ìsìn ṣọ́ọ̀bù? Ah, tó bá sí ṣọ́ọ̀bù mi yàtọ̀ sí tẹ́lẹ̀ yẹn, ah, àwọn àpòkùn so. Ah, mo ti ṣe kinní stand aago tó wọn wíwà mo jókòó sí gbà yẹn. Ah, mo ti ṣe stand aago sí wíwà gbogbo bí tó ń wọ aago ló kún bí inú box tó wà sálẹ̀. Ah, ọjà kún bẹ́ẹ̀ ni tẹ́tẹ́tẹ́. Báwo báyìí, ọjà bí ọjà lọ́wọ́, ọjà bí ọjà lọ́wọ́. O ṣé o Jésù, òbójú mi gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́. O rántí ìgbà tí mo káwọn aṣọ ìwọlé, 250 ni mo tà, ó ti tán. Nígbà pé orúkọ la ní ṣáàṣì ní aṣọ ìṣá ṣé kí má mi mú wá kan rí aṣọ yìí, 250 ni mo tà. Mo dájú pé mo fi ṣọdún, mo fẹ́ fọ̀ ni mo ṣe wọlé ni, mo fẹ́ fọ̀ ni mo ṣe wọlé ni, mo ṣe repeat ẹ̀. Mo ti wọ̀ lọ sí Sunday church, so mo wá tún wá fẹ́ fọ̀ ni mo ṣe wọlé ni. Wọ́n ah, mo wọ̀ Sunday yẹn báyìí tí mo bọ́ sa tí mo bẹ̀rẹ̀, mo rìn chẹ̀chẹ̀chẹ̀, arìn gbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ ni ẹgbẹ́ ọdún kìíní kan ò ṣe o. Èmi ẹ̀yìn èèyàn wá wọlé wá lè wọṣọ lórí 250 látàyọ̀ kan tó kù rè. Ẹ̀yìn ẹ̀ mọ̀gbà tí mo káṣẹ ìwọlé, àwọn èèyàn òjò òdìlẹ̀ wáyé pópó àwọn òrò méjì méjì ni má ti ta, má ti ta. Ṣé rí diamond? Ṣé gbogbo ẹni diamond dáyà dáyà kọ ṣingọ́ọ̀mù ni ẹlẹ́nu wo gba ìyá ẹ̀ ló dáyà tó fi kú, ìyá ẹ̀ ló dáyà bó ti kú. Ìyá tèmi tẹ̀sí wà láyé, ó sì ló dáyà. Báwo bá tiẹ̀ tí ì ló dáyà, báyìí ló dáyà, báyìí ló dáyà. Ìyá mi sì máa ló dáyà. Àwa sì ní òòpù ọmọ òṣì. Ìyá ẹ̀ kú tìṣẹ̀ tìṣẹ̀ ni. Kéèyàn kú látòrí orú báyìí títí dé ìkànnà ẹsẹ̀, kíṣẹ̀ kíṣẹ̀ dẹ̀ bá jinlẹ̀ dé kòtò, kí ìyá jẹ́ èèyàn báyìí tó fi jẹ́ pé ó kú báyìí, kò dẹ̀ rí dayọ̀ pẹ̀ sí lórí. Nígbà tí èèyàn máa kú tó fi kú bá ń bá báyìí, kò dẹ̀ sẹ́ ní dayọ̀ pẹ̀lẹ́ lórí, kò rí ọmọ dayọ̀ pẹ̀lẹ́ lórí. Ó tún wá kúkú ìṣẹ́ ará àdúgbò ló tún wá sí ará àdúgbò ló ráṣọ òkú. Ó wá débi òun sọ̀rọ̀ sáwà, kò ní dáa fún ìyá ẹ̀, ìyá ẹ̀ lọ́nà ọ̀run yẹn, ìyá ẹ̀ tó kúkú ìṣẹ́ tó jórí burúkú ló bá wọnú ayé, tó bá táwọn ọmọ làkejì ẹ̀jẹ̀, ó bá yé àwọn èèyàn jẹ́ nínú ìwọ ọmọ ẹ̀gbọ́n ṣe bá yé èèyàn jẹ́ tó báyìí. Gbẹgbẹ́ jọ ń wo oògùn owó kiri ilẹ̀ olùṣí ọmọ. Nígbà tí yẹ mú ẹ ṣáájú, ó fẹ́ fi ẹ́ ṣoògùn owó, ìwọ náà yà ètè ya gbà fún wèrè irú ròǹbó borùn. Ìyá òṣì tó bímọ àdánù tó ti ń gbé pàǹṣàrà lé lórí látọmọ ọdún 3, ó wá ní kí ìyá ẹ jẹun ẹ, ó máa dájú ẹgbẹ̀yìn ni. Kò ní dáa fún yàrá ìyá ẹ tó wà ní kòtò yẹn. Wo ẹ síbi tó gbé wà, ó yá dìde, dìde o. Ìyá ẹ kò ní dáa fún ìyá ẹ. Èmi ló ń bú ìyá mi, ló ń bú àwọn ọmọ mi, ló ń bú ọkọ mi, ló ń bú gbogbo family mi. Ìwọ ọmọ járin járin jálajàla, ìwọ ọmọ tó lẹ́bí tó lára yìí, ó lẹ́bí ò lára, ó ní ìdílé ọkọ, wọ́gùn ò ní ìdílé ọkọ ò lẹ́bí, wọ́gùn ò lẹ́bí re. Orí ẹ bàjẹ́ dànù, olórí burúkú olóṣì. Gbogbo àwọn ẹgbẹ́ wọn fẹ́ fúbọ́là, ìwọ lọ fọkàn yọ ní mọ́ínmọ́ín ọkọ ìyá ní kinní àwọn tó yàwó wọn ò níṣẹ́ òun lórí jágbà níbi táyé gbé lajú dé yìí. Pọ́nmọ mímúrú ẹ̀ wálé wàláì máa kópa tiẹ̀ bò. Olóṣì aṣèrè akídánidání, ọmọ burúkú, ọmọ kọ́mọ, ọmọ òṣì, ọmọ tó ń kúnjọ́ súná tó ti yẹ kán fi ṣoṣù dànù. Olóṣì, òmòdílé ìyá, òmòdílé bàbá, gbogbo àwọn sítórì kò sí. Ẹni bá máa comment máa ní kábíyèsí Ọlọ́run, bàbá ti rí kó parọ́ máa yá ní kábíyèsí Ọlọ́run, irọ́ ló ń pa. Èmi fúnra mi bá ti wà ní kábíyèsí Ọlọ́run bá ti yẹrí mi báyìí, kò ní dáa fún ìyá ẹ̀. Ọmọ òfò, ọmọ rádaràda. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ bá rí mi, ó ti parí ní ìbá lọ́rọ̀. Mo kàn tó tí sì mi lè ìgbà yìí mo sọ yìí, mo dúró náà àṣàbí o. Bọ́mọdé bá ṣubú sàràwà àwọ̀ wájú wọ́ wájú, bàgbà bá ṣubú níyàwó ẹ̀yìn o. Ilé ayé pògìrì, ọ̀rẹ́ ò sí mọ́ ẹni tí yóò dùn mọ́ ẹ pé kó sóso àwọn àṣàbí àdé mò ń ràn ti sọ yín ẹ àṣàbí àjàdé ayabọ̀dá àdìsá lágbọ́ ti kù yọ kíríngìngìngẹ̀gẹ̀gẹ̀ kíríngìngìngẹ̀ lágbọ́ ti kú yọ láwa o. Tó wá máa wá sí ṣọ́ọ̀bù mi, ṣọ́ọ̀bù mi wà nọ́mbà 140 Old Ìpájà Road, Agbọ́tikúyọ̀ bus stop, Agége. Nọ́mbà mi 07060403600, 07060403600. Ló bú pọ́pọ́ àwọn ọ̀rẹ́ ọkọ gan náà. Ẹ wá àwọn ọ̀rẹ́ ọkọ wá jó, àwọn náà dà, àwọn bíi mẹ́kò, àwọn bíi mẹ́kò fọganáísà, àwọn tí ò lógo. Èmi á nínáwó ṣe àwọn ọ̀rẹ́ ọkọ mi kọ́ ní kọ́ àwọn ọ̀rẹ́ ọkọ mi, àwọn ọ̀rẹ́ ọkọ mi. Ṣé tí ìtọ́ wà ní gọ́ọ̀mẹ̀ntì ni? Ṣé èyí tó jẹ́ wọ́n wà lábúrọ̀dù ni? Ṣé èyí tó wà Nàìjíríà ni? Àwọn ọ̀rẹ́ ọkọ tèmi, àwọn ọ̀rẹ́ bọ̀dá àdìsá, wàláì ó jura wọn lọ. Wọn ní kọ́ ọ̀rẹ́ ọkọ jáde ní búkú bọ́sítà kan ló lówó jùlọ, owó olówó tẹ̀ fi ń ṣayé, owó olówó tán, owó olówó, owó ilẹ̀. Ṣé yẹn ló ń kalẹ̀ owó ẹ? Ilẹ̀ farmland, ilẹ̀ onílẹ̀ tó ń ṣe wé kínní, tó ń lọ tó ń bọ̀ ló búkú ojoojúmọ́ ló lọ júbà fún un. Á lọ júbà fún inú igbó, á lọ júbà fún gi, á lọ júbà fún búlọ́ọ̀kù. Ẹ̀ ń tètè ohun ṣẹ́ṣẹ́rẹ́ ló ń jẹ oníṣẹ́ lójú. Níbi tí mo gbé jókòó sí, mo fi Ọlọ́run búra. Níbi tí mo gbé jókòó sí, Ọlọ́run, mo fọlọ́run búra, ní ọdún oṣù lásán mo ti ta more than 7 acres of land níbi tí mo gbé jókòó. Mi ò bọ́ta, mi ò ń kó ṣọ́ọ̀bù mi. Màá kàn ló yẹ mú wọn lọ, ẹ mú wọn lọ site, ẹ mú wọn lọ site. Ẹnu ti pọ̀ jù. Èyí tá ẹ gbé síta lákọ̀ọ́kọ́, níbo ló wà? Níbo lẹ èyí tá ẹ kọ́kọ́ gbé síta? Estate àkọ́kọ́, ẹ̀yin ò kí fògo yín àná hàn ni. Ológo lost glory, no glory at all.
Níta bá ṣe tẹ́lẹ̀ níta wẹ́rú ilé wa lágílé tẹ̀ wọ́n tó tà sí kan ojoojúmọ́ làwọn àlọ́ láṣẹ gbé. Àwọn èèyàn sì ń rí ilé yẹn rí wa. Ṣọ́ọ̀bù mi wọ́n sì ń rí mọ́ mi, gbogbo àwọn nǹkan mi wọ́n sì ń rí mọ́ mi. Ó ṣe gbé àwọn ilẹ̀ àkọ́kọ́ ìtẹ́ kọ́kọ́ tà, èyí tẹ́ ẹ̀ lọ lébùkún olóṣì oní pákéjì sọnù. Èmi gan wo kò sẹ́ni tí òwò wẹ́wẹ́wẹ́ ẹ rí òun gbá òun gà orí ẹ bàjẹ́. Ẹ sáré start ẹ kí n kán sáré ya fọ́tò tó ń ṣe, orí ẹ bàjẹ́ náà ta lẹ́gbẹ́ ń bìbà oní pákéjì sọnù. Òun hard working, òun hard working. Ta ló gbéṣẹ́ lé ẹ lọ́wọ́? Ta ló gbódò yan lé ẹ lọ́wọ́ tó ń gúnyan kiri tó ní hard work? Orí ẹ burú dànù, ń ṣí èrè, orí ẹ bàjẹ́. Níwà náà tó máa sọ̀rọ̀ sí tó máa lọ. Wàláì, mo ti sọ, mo ti ní máa yọ wàdà àdìsá sáfù ni. Mo fi Kristi bùrà kò sí ní. Mo ti ní máa yọ sáfù ni. Èmi ló máa fún jẹ tó máa lọ máa lọ máa ṣe tèmi later. Kó eléyìí ò lè mi kó lé ọkọ later, á bínú abẹ náà ni. Wàláì, torí ó ti lọ ti tó jọ bíi 4. Bó bá dé, á bá mi sùn. Ìyẹn tún kọ́ bọ́dà àdìsá máa bá mi sùn torí kò lè fi mi ṣe. Mo ti dáná, mo ti ṣe oríṣiríṣi oúnjẹ lẹ̀ fún, mo ti wà lẹ̀ fún ọ̀rẹ́dì. Ẹbí náà mo ṣọ́ọ̀bù yín tọ́jú ọkọ mi lórí burúkú olóṣì olóṣì. Ìjọ tó bá jàjà máa ṣe bẹ́ẹ̀ náà, gbogbo ayé ló máa rí pé ó fẹ́ ṣe bẹ̀. Ó máa tan kámẹ́rà ní àtàn ring light. Ọbẹ̀ ẹ̀kan lóṣù, ọbẹ̀ ẹ̀kan lóṣù 3. Aṣèrè ẹni ayé òye, orí ẹ bàjẹ́ dànù. Ìwọ mọ̀ kí ọkọ mọ̀ kẹ́ anybody. Ìwọ fọmọkùnrin yẹn lẹ̀ kàn fílẹ̀ lásán níbi tó gbèdè mọ́. Olóṣì, aṣèrè, olóṣì. Ìyálóde, ìyálóde dẹ ọkọ mọ́lẹ̀ abájọ ṣe lọ gbóyè ní dènà olóbùkún olóṣì. Ọlọ́run ò ní bá mi fi re fún ẹ. Èmi wà náà tó máa bú tó máa lọ. Ọ̀rẹ́ mi tèmi ò dáa. Èmi gan mọ̀, torí ẹ̀ ni mo ṣe ń ṣe kìíní kó nǹkan lẹ́gbẹ̀ẹ́ ibi ó lè bẹ́ mi kó lọ. Mo ti fún ẹ̀jẹ̀ ilé. Ẹ̀yin èèyàn, ẹ má worry, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má worry. Later ẹ lè rí kóké kóké kékékéké. Ẹ máa wá sórí péjì mi eléyìí. Updating ló fẹ́ máa jẹ mi ìbá lọ́rọ̀ torí ẹni tó bá fẹ́ bá sọ̀rọ̀ olóòórùn ẹ̀dá a máa fún lọ update àbí kí n ṣe máa dá lóhùn rárá. Eléyìí tó, eléyìí tó wò ṣé o mẹ́jọ 50 ni kò ṣe fún mi léraléra lórí burúkú olùṣe ọmọ ìyàwó rẹ̀ yẹ́ sí wọn kú bí ẹ bàjẹ́ olùṣe onígọ́rìngàn gọ́rìngàn ń da láàmú alárùn ọpọlọ, orí ẹ bàjẹ́. Wọ́n pe èèyàn wèrè ẹni kó má bùgì jẹ, ó máa bùyàn jẹ. Ẹ má pè sóde o, kó má bàa bùyàn jẹ o. Tẹ́ ẹ bá pè sóde, ó máa bùyàn jẹ. Gbogbo ẹ̀yin èèyàn pàtàkì pàtàkì tẹ́ wà lórí iṣó yìí, mo kí ẹ̀yin èèyàn tọ́lọ́run ti bá mi gbà fún, mo kí gbogbo ẹ̀yin èèyàn dáadáa dáadáa tẹ́ wà bí, mo kí gbogbo ẹ̀yin èèyàn tí mo ti bínú, tí mo ti bá sọ̀rọ̀, tí mo ti bú yín, tí mo ti sọ̀rọ̀ sí yín, àbí tí mo ti bá yín jà lórí ọmọ yìí, ẹ má bínú. Olórí burúkú ni, ọmọ òṣì ni, ọmọ yamayama ni, aṣísọ́nà ni tó fẹ́ forí ìyá aláya ìgbọ́pọ̀. Mo ti forí ẹ̀ kó máa forí ẹ̀ kó ni àbórí ìyá ẹ̀ bàjẹ́, kò ní dáa fún ìyá ẹ̀, ọmọ òṣì. Èmi wà náà tó máa sọ̀rọ̀ sí bíbá, mo wà náà tó ń fún lówó ni. Torí ẹ̀ ni mi ṣe fàgbà mi wọlé. Ṣé o fẹ́ mi lówó ni? Tó bá fún mi lówó, yẹ kí n máa tó tẹ̀lé kí n tó bá sọ yẹ kí n máa gbọ́ ẹ bá wí ni ẹ máa wí yìí tí mi ẹ gbẹdẹ sọ rí ẹ bàjẹ́. Ó lọ káwọn ìgbà tó lẹ̀bi tó máa kó jọ, kò ní dáa fún ẹ láyé, kò ní dáa fún ẹ lọ́run, kò ní dáa fún ẹ lálùkìyámọ̀. O tiẹ̀ ṣé ó máa dáná àlùkìyámọ̀ ṣá? Ìwọ tó jẹ́ pé a máa fẹsẹ̀ kó náà, a ti fẹsẹ̀ kó náà gi iná gi ọrùn àpáàdì ọ̀rẹ́dì. Ẹlẹ́sẹ̀ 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 bí ẹsẹ̀ pẹ́pẹ́yẹ. Ẹ̀yin yẹn, má bínú, mi ní wáyé tì, ojú òní tì wọn. Ẹ ṣe mi ní wáyé tì. Gbogbo ẹ̀yin àbúrò mi yẹn, ẹ má bínú. Gbogbo ẹ̀yin tí mo ti ṣẹ̀ ṣẹ̀ mọ̀, ẹ gbójú, ẹ gbójú, ẹ fà lé mi lọ́wọ́. Ọwọ́ ìlẹ̀gbà mi wá má ọwọ́ ẹ̀, ọwọ́ ẹ̀ bó ṣe wà yẹn, àbí ọwọ́ tèmi lẹ́gbà ẹ̀ wà. Ọwọ́ mi kò boko, ọwọ́ mi ló wà. Ẹ má worry, má máa bá yín ṣanmọ́ lórí ṣánránṣánrán. Tí n bá ti ṣanmọ́, á sínwín lọ bí wèrè. Ẹ filẹ̀, èmi ni mo tún ṣanmọ́ lórí. Orí ẹ bàjẹ́ lè ṣì tálẹ́gbẹ́ ìyá ń bìbà ìyá ẹ̀. Èmi àti ìyá ẹ̀ jọjẹgbẹ́ ni àbò ń ṣeré. Ìyá ẹ̀ ráre kú ni bámbámú. Gbogbo abiyamọ ayé ẹ̀ ní ráre, ẹ̀ ní jìyà láti kékeré kẹ́ ẹ̀ ráre dàlùkì àmà. Ìyá ọmọ olórí burúkú ìráre, ó ráre dọjọ́ kú ni. Aló ráre, ará àdúgbò ló sì kú ẹ̀. Àti ẹ̀rọ pé mò ń parọ́ ni? Ará àdúgbò ló sì kú ẹ̀, kò rẹ́ni kò rọmọ bọ́ ń bu yẹ̀pẹ̀ sí lára. Ẹ wá pa abiyamọ, tó bá pa abiyamọ, ìyá ẹ lè yọjú. Bó bá pa abiyamọ lọ́rùn, ìyá ò lè yọjú. Bó bá pa àwọn tó fẹ́ ru omi lọ́rùn, tó fẹ́ ru màrúwá, tó fẹ́ gbé mèrúwá, tó fẹ́ lọ báyàn lọ́ta, tó tọ́ máa ránṣẹ́, àwọn èèyàn máa ránṣẹ́, àwọn olówó máa ránṣẹ́. Ìyá ẹ olórí ẹrú ni lọ́rùn, kò ní dáa fún yàrá ìyá ẹ. Olórí ẹrú ni ìyá ẹ lọ́rùn, olórí ẹrú ni ìyá ẹ lọ́rùn. Ó ṣẹrú láyé lọ́dọ̀run ni. Wọ́n ọmọ ìfúnra ẹ náà máa gbàgbẹ́, ó máa padà lọ bá ẹjọ́, máa lọ ṣẹrú yín lọ́rùn. Ẹ máa jọ ṣẹrú kú ni, torí ìran ẹrú láti bí yín. O cross over ni láti lè pèrè ní somebody. O cross over ni, torí ẹ lówó yẹn ṣe ń da ẹ láàmú, torí ẹ ló ṣe rò pé kíní kò ní dáa fún yàrá ìyá ẹ ń bí. Èmi wà náà tó máa sọ̀rọ̀ sí, èmi wà náà tó máa fẹnu kólẹ̀ bí báyìí. Wàláì, gbogbo ọ̀tọ̀ ni ẹ máa sọ̀rọ̀, ẹ máa rò pé ayé kíní kan. Èmi tí ò bá jẹ́ ọkọ, wàláì tàlà ìsàn bí láì, mo fi Ọlọ́run búra, máa dúró tiẹ̀ tí ò sí nǹkan kan. N bá ti fún ẹ̀jẹ̀ láàárọ̀ lọ́sàn-án, máa fún èmi lèmi máa fún ẹ tó máa fi wọ kó máa wọ lọ́rọ̀ tèmi lẹ́nu ni. Tí ò wá sígbà tí ẹ̀ ilé ọkọ yìí máa ti ẹ̀dẹ̀ ń gbẹ̀gbin oríṣiríṣi. Èmi
Ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show.
The baby of Yorùbá nation. Yes, èmi gángan lèmi. Wọn ò ní fẹ́ lómi ṣe mí.
Ọkọ máa tẹ̀lé kó against èmi people.
Ẹ̀yin bàbá ṣe ti rí báyìí, ẹ ti lẹ́nu ilẹ̀, ẹ ti lẹ́nu ọkọ.
Ó pàdé mi gbòòrò, ó lè pàdé mi lẹ́nu ìwẹ̀ kódà èmi wàláhì máa dúró, èmi máa ń dúró gan ni lọ́bẹ̀rẹ̀ mi láti school.
Ẹ ti rí bó ṣe lọ.
Àwọn classmates mi wà bíbá, wọ́n sọ mi pé láti fóònù ìgbà bó bá ṣọkùnrin máa dúró tiẹ̀, bó bá ṣọkùnrin máa dúró tiẹ̀, bó o bá ní wọ gan rascal school.
Mi ò rí gíní.
Ah, èmi gan bá bá ńlá kú wèrè àgbákò wèrè, wọ́n bá gbọ́ àwọn àgbákò ẹ̀dá wọ́n pàdé mi lọ́nà, máa dúró tiẹ̀ ni.
Èmi ò rí wẹ̀rẹ̀. Ibi tó máa ti learn ní hard way.
Àbó òṣì.
Ìwọ tó bá lọ sí Facebook lójoojúmọ́, tó bá gbọ́n tí àwọn challenge tó wọ́n face àwọn challenges kankan tó jẹ́ pé tẹ́ bá fẹ́ wo ẹ̀kọ́ ayé ìgbéyàwó, ó wà lórí Facebook.
Ó dà.
Ẹ̀kọ́ ọ̀rẹ́ níní, ó wà lórí Facebook. Ẹ̀kọ́ ìyá àtọmọ, ó wà lórí Facebook. Kò sí ẹ̀kọ́ tó fẹ́ kọ́ nínú ayé tó ní rí lórí Facebook. Gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Ó pẹ́ síbẹ̀, ó pẹ́ pẹ́rẹ́pẹ́rẹ́pẹ́rẹ́pẹ́rẹ́, ó pẹ́ prápráprápra, ó pẹ́ dáadáa. Gbogbo ẹ̀ ló kọ́ lórí Facebook, bó bá ṣe fẹ́ sí ni. Ẹ̀yin èèyàn, ẹ wò, ẹ wá ra aṣọ, ẹ wá ra spiritual items, àwọn new new spiritual items. Gbogbo ẹ̀yin tẹ́ ti ra àwọn spiritual items kan lọ́wọ́ wa, tẹ́ tí wọ́n sọ pé àlejò ọṣẹ tí mo lò yẹn, à mo ríṣẹ́, mo like ẹ̀, àbí oil yẹn, àwọn mo like ẹ̀ gan, mo nídìí tí mo pa ó ti tán, kó dílé ajábalẹ̀ ní ẹ̀wọ̀, ó ti wá ń sìn. Ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ àánú, ọṣẹ aṣínà, ọṣẹ wẹ̀bi wèpè dànù. Gbẹ̀yìn tẹ̀sí lọ forí kó nǹkan, kò sẹ́ni tí ò ń forí kó nǹkan, kò sẹ́ni tí ò ń fara kó nǹkan, kò sẹ́ni tí ò ń fara kó kọ́ lọ́ má jẹ́ ká fara kó ètò máa pa wá lára ni. Gbogbo ẹ fẹ́ wọ̀ ẹ́ dànù. Ọdún tuntun la wáyé, ẹ tọ́jú ara yín. Ẹ ń wẹṣẹ́, ìyẹn ò mí ní pẹ́ ń ṣe oògùn, ìyẹn ò mí ní pẹ́ ń tojú bọlé. Ẹ tọ́ irú àwa báyìí wá. Any challenges tẹ́ bá ní, spiritual things tẹ́ lè lò ní àwọn nǹkan tá a fi orúkọ Jésù ṣe sínú ọṣẹ, sínú lọ́fíńdà, inú òróró tẹ́ lè lò, ṣé ti ìṣẹ́gun ni, ṣé ti àánú ni, ṣé ti aṣínà ni, àbí ti kí ni? Ẹ pè mí, mo ní mò ń tà á. Anything spiritual items tó bá dẹ̀ jáwọ́ lọ́fíńdà náà lẹ bá nídìí, gbogbo ẹni lẹ́dí kẹ́ ń tà ọmọlọ́mọ ẹ òun ní lọ́fíńdà ní àwọn sample tí mo kó sí bíbá nìyẹn, because kò sí much space ní bíbá. Òun ní àwọn lọ́fíńdà ní back to sender. Òun ní yìí, ó yí original, òun ní confam lóyin Lady K. Àwọn tó rà mọ̀ pé yes, kò sí ẹ̀ṣà dànù nínú gbogbo ohun tí Lady K ń tà. Òun nìyí, òun ní ọ̀nà ọ̀la ní. Anyone tẹ́ bá ti fẹ́, mo kọ̀ kó àwọn sample ìmùkọ́ra kó wọn sọ́dọ̀ mi bí báyìí. Tẹ́ bá gbọ́ ajẹ́ bí idán, any spiritual items tẹ́ bá fẹ́, ìbá jẹ́ òróró, òróró àánú, òróró victory, back to sender oil, back to sender soap, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Lórúkọ Jésù, ogun ayé gbogbo wa máa ṣẹ́. Ìyẹn dúró lẹ́gbẹ̀ẹ́ kan. Gbogbo ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ ra oògùn jẹ̀díjẹ̀dí, oògùn manpower, oògùn diabetes, oògùn flat tummy níléeṣẹ́ TL Natural Herbal, ẹ̀yin náà tún pè mí. Iléeṣẹ́ TL Natural Herbal ni. Ẹ má wò pé kùn mi tóbi o, ẹ̀yin náà ti rí double cloth, double ṣòkòtò, ẹ òun ló jẹ́ kí n rí bèbè bèbè bẹ́ẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn spiritual items yẹn, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá need oògùn jẹ̀díjẹ̀dí, oògùn diabetes, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ tún skin yín ṣe, ṣáyé tí skin ò bá fine, kò sáṣọ tẹ́ lè wọ̀, kò ní yọ. You have to do what? You have to maintain your skin and let your skin do what? Glow, kó shine, kó jáde síta. Ẹni aṣọ tẹ́ bá wọ̀, ó máa ṣe kí ni? Ó máa yọ lára yín. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ tún skin yín ṣe, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skin Care. Ẹ wo àgbo jẹ̀díjẹ̀dí, àgúnmu láti ọ̀dọ̀ TL Natural Herbal, ajẹ́bíidán, àwa náà ń lò ó lé wa. Ohun tí n bá lè lò, táwọn ọmọ mi ò lè lò, mi ní gbé wá sórí igbá láti wá tà. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ máa gbàgbé láti subscribe sí YouTube Lady K Ìfẹ́ Olúwa Show, kẹ́ tan notification bell yín, kẹ́ dẹ̀ má gbàgbé láti bá mi share. Ṣe rí program àwọn fracas, kì í ṣe dandan kẹ́ comment, but ẹ kàn bá wa like ẹ ṣíkẹ́nà. Kì í ṣe dandan kẹ́ ṣe kí ni, kẹ́ comment, ẹ kàn like ẹ. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ire o.